Tí wọ́n sùn lábẹ́kúta.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ báwa kẹ́ bàbá wa làdí àgbà.
Àmín.
Àtàwọn tó bí wọn.
Àmín.
Àtàwọn ọmọ kí wọn, àtàwọn ọmọ ọmọ kí wọn tí wọ́n ti lọ, àtàwọn ọmọ àtàrà ti tiwọn náà.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ bàbá wọn níwàásí àgbáyé.
Àmín.
Ọlọ́run bàbá yá fi wọn.
Àmín.
Ọlọ́run bá gbàgbọ́ wọn.
Àmín.
Àárín bàbá wọn níwàásí àgbáyé lábàtà súnkẹrẹ lè yá kí wà tọ́lọ́run, Ọlọ́run jẹ́ ọmọ àdùn mọ́jọ́ dàrú.
Àmín.
Ọlọ́run o, ìkẹ́ ìgẹ̀ àlékún méjèèjì ni àlékún ìyọnú sí wọn pátá. Táwọn náà bá ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run bá ṣe fún wa.
Àmín.
Gbogbo àwọn ọ̀dọ́ tẹ̀lẹ́sùn, Ọlọ́run bá ṣàlékún àmànà yín.
Àmín.
Gbogbo àwọn aláta wá wá sí ọkùnrin, obìnrin, ọmọ èké, àgbà, dákun Ọlọ́run, gbogbo tí ń jẹ́ onírànà àbànújẹ́, ọlọ́mọdé mọ́ wòrè lára wa.
Àmín.
Bàtà àbànújẹ́ bó ti wo kéré mọ́ ló ń kà, ọlọ́mọdé wọn dájọ́ sínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọ̀lá la ilaha illallah.
Àmín.
Alájẹ ẹlẹ́kẹ́ ṣáàmà gbogbo wa ni ọlọ́mọ wa tó ti
Àmín.
bí ẹ̀ tí ń tọrọ fún yín, máa bá ń ṣe bẹ́ẹ̀ fún bàbá wa yín gbẹ̀jẹ́jẹ́. Gbogbo àwọn ọmọ yín, ọlọ́jọ́ wọn lẹ́nu lọ́ríkà.
Àmín.
Àwọn ọmọ yín ti dèèyàn, ọlọ́mọ jà wọn bó.
Àmín.
Wọ́n sì jẹ́ wọ́n gbé òkú wọn wálé wá báyìí.
Àmín.
Ọ̀lá la ilaha illallah.
Àmín.
Ẹ̀dá bá sáré wà láti ẹ̀dẹ́gẹ́ gbogbo ẹ̀yìn náà ní tẹ́ bá ń fẹ́rẹ́ oṣù bẹ́yìn.
Àmín.
Bismillahi alam nashrah.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك.
11 sọ̀rọ̀ ẹnìkan 11 kí àwọn kan bẹ̀rẹ̀ náà ẹni àwọn ẹgbẹ́ káwé méjèèjì ta.
أكرمكم الله.
Ọ̀rọ̀ ayọ̀ ẹgbẹ́ kò lè ṣàdúrà yín náà ni. Kí lọ́kọ̀ yín sí? Aláyé ẹ̀rọ ìgbòlógbòló ọmọ bàbá àwọn ìwọ àgbàlagbà ìlú rẹ̀. Àwọn jàmá ní kí n bí ẹgbẹ́ ẹgbẹ́ kí lórí ẹ̀rẹ́ ẹ̀wà má lè gbìyànjú wá wá sí. Òun náà ti wá sí.
أكرمكم الله.
Ìbá fáyín ọ̀rọ̀ àwọn jàmá ní mo gbọ́dọ̀ béèrè kí ló dé sẹ́ fi pẹ́. Bàbá ní àwọn bàbá mi bèrè.
أكرمك الله. رمضان شهر الجود والإحسان.
Kó tó máa lọ bí ọlọ́ọ̀ni, àwọn ọlọ́pàá wa, àwọn security wa, àwọn SS wa, àwọn polisi wa, àwọn vigilante wa, àwọn sójà wa, àtàwọn ọmọ àdúgbò táwọn náà dúró ẹ̀ ní ìdáwà sí ìlú sẹ́.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ bá jà ẹ lọ bíríjì mòrò, ẹ fọ́ra yín lórí kabẹ̀, àwọn tí wọ́n gbogbo wà fún yín.
أكرمكم الله.
Àwọn ní ìyá àyè sáyè ìjà, àyè ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa tọ́jú gbogbo wa.
آمين.
Àwọn tó ti jà wọn Ọlọ́run bá wa pẹ̀lú tí wọ́n nú.
آمين.
Bá wa fọ̀nà mọ́ wọn.
آمين.
Wọ́n ọ̀nà ní wọ́n bá mọ̀nà wọn mọ̀ bíbí ìdòkó ọ̀rọ̀ Ọlọ́run, àwọn gbọ́dọ̀ wá dàbẹ̀rù. Ọ̀yẹ́ káwọn náà tó kò ní dàrú. Ọlọ́run sàmànà yín.
آمين.
Ọwọ́ ní Ramadan.
رمضان شهر الجود والخيرات.
Ẹ̀yin tẹ́ bá gbọ́ wà ní oṣù Ramadan tẹ́ wà ní ẹ̀yẹ, oṣù kan ní oṣù ọrẹ. Ẹ̀rì bí kálukú ti máa wọ́n máa tọrẹ máa. Inú àwẹ̀ yìí, àwọn kan bẹ wọ́n bá fún yẹn ní nǹkan àwẹ̀, wọ́n lè gbé àbá ìgbà tí wọ́n gbé ráìsì wa, àmì ráìsì láti wa, àmọ́ fún ìlú tẹ́ fi rà 2.5 million lọ́nà nǹkan àwẹ̀. Bẹ́ẹ̀ bá fún ìsàyẹ̀ 10 million ní ẹlòmí. Àwọn ènìyàn sì ti ráìsì wa ní oúnjẹ ní ẹ máa jẹ. Oṣù ọrẹ ni Ọlọ́run àmà tọrẹ mú ẹ̀, àwọn ẹ̀dá tọ́lọ́run ní kọ́lọ́run yìí náà wọ́n tọrẹ mú ẹ̀ tá a ní lọ́wọ́. Wọ́n lè ní tí ò ní tọkọ̀, òun náà rọ́gẹ̀dẹ̀ wá mọ́sálásí, àní bá gbé wọn tó fi sínú. Bóun ti mọ́nu. Kì í ti kọ́ wàrà dàbí bí 20 wọ́n nìkan. Bá a ti kírun náà bí jẹkújẹ àti gbé lérí ìran bí àbí ajẹjẹkújẹ dàbí nù. Mẹ́ta lọ rà ọ̀fẹ́ nìkan náà lẹ́yọ̀kan fẹ́lẹ́ náà lẹ́yọ̀kan ebi kákà fi nǹkan sí ká sínú pẹ̀lú èso, ká sínú pẹ̀lú omi, ká tó wá lọ jẹun bàbá tí wọ́n dé nìkan. Oṣù ọrẹ ní Ramadan.
والخيرات.
Oṣù oore ní, oṣù oore ní Ramadan. Máa sọ orí nù ẹ̀. Bọ́lá bá ṣe kí ọmọ. Wọ́n náà máa retí orí lọ́lọ́. Sọ́ọ̀sì àánú èèyàn, wọ́n náà máa retí àánú lọ́lọ́. Oṣù ọrẹ ni.
هو جامع الإحسان والبركات.
Oṣù tí kò gbogbo dáadáa pọ̀ ni. Wal barakati. Oṣù àlùbáríkà ni. Bí bá ṣe kó oṣù kálẹ̀ tí mo fi Ramadan dé.
أكرمكم الله.
Òkìkí rẹ̀ pọ̀ pọ̀. Kọ́dà bá wá ṣàdúrà fún mi, òkìkí tọ́lọ̀ ń bọ̀ Ramadan, Ọlọ́run pa àwọn ọmọ rẹ̀. Akéyọ̀ sí àmì àmì. Ó tó kìkì púpọ̀. Bí bá wọn kú bí ọ̀túnla àti kọjá mọ́ ọjà wà ní wàhálà. Ọ̀hún wàrà, ilé wàrà, ilé wàrà, ilé wàrà. Ibi tọ́lá àlùbáríkà ni. Ẹ wà wí arúgbó. Kọ́dà gbègbè oníṣì. Àwọn oṣù Ramadan lálùbáríkà púpọ̀.
أكرم بشهر للهدى تدعو الورى.
Lákòókò oṣù náà lé Pàdé oṣù tá a pọ́nlé, òun fún ara rẹ̀ aṣọ àpọ́nlé lọ́lọ́run dà fún.
بالصبر والإحسان والصدقات.
Fàpẹ́lẹ́ pàdé oṣù àpọ́nlé, fàpọ́nlé pàdé oṣù àwẹ̀, fọ́rẹ́ pàdé oṣù ọrẹ, òyì fi sàárà pàdé oṣù téèyàn máa ṣe sàárà nínú ẹ̀. Ṣe sàárà, ṣe dáadáa ẹni oṣù Ramadan.
طوبى لعبد قد يصوم نهارا.
Bàbá ní túbá ó tó lè ké wá mi bọ́ọ̀lù ní tóbi.
طوبى لعبد قد يصوم نهارا.
Alájẹlẹgẹ tó wá dá àgbà ẹ̀dá gbà Alhamdulillah.
الحمد لله.
Wọ́n tó bá gbà àfọwọ́sọ ìwọ́n yóò dákẹ́ ẹ̀ tó bá gbà kó gbà Alhamdulillah.
الحمد لله.
Àti túbá la'abdi.
طوبى لعبد قد يصوم نهارا وأقام ليلا قام في الخلوات، وأقام ليلا قام في الخلوات.
Ìwọ tí ẹ̀kọ́ mọ́tàlá sábà ká sáwọn ló tẹ̀ tí bọ́ ìwọ́n ìlà síbẹ̀. Ó kí ẹ̀yin tẹ́ bá lọ́rẹ̀ẹ́ tó ti pẹ́ ìjọba wá wá sí òun ìwá jókòó níbi tẹ́yìn bá jókòó kọ́kọ́ wá sí ládàradà ní ṣe ẹsẹ̀ wá sí mọ́ kí máa wá jókòó táwọn náà máa gbọ́rọ̀ Ọlọ́run. Ayé rẹ̀ tí ì yé ọ, ọmọ bí tó ń bá a lọ. Àdúrà ní wá sí sẹ́fẹ̀ dàbí Ọlọ́run. Èmi náà wáyé ọ̀jẹ̀ ń parí wáyé la. Èmi náà wáyé Ọlọ́run jẹ́ mọ́kò rárá lára mi. Èmi náà wáyé àwọn ọmọ mi nílẹ̀ yìí, Lukmanu ni, Sharifa ni, Ìdáyà ni, Ọlọ́run bá sí ọlọ́mọ dáadáa. Ìwọ náà bẹ́ lọ́mọ.
طوبى لعبد قد يصوم نهارا.
Eré eré kọ́ máa bá ẹrú kan, ẹrú ònírí.
قد يصوم نهارا.
Ọgbà rẹ̀ ọ̀sán Ramadana kò jẹun, kò jẹun gángan. Ọ̀rẹ́ ẹlòmíì, wọ́n sì pé wọ́n fún lábẹ́rẹ́. Ó lè dáhùn tọ́ba tọ́sí tọ́ba darí ni wá. Nígbàwé, nígbàwé. Ìbẹ̀rù Ọlọ́run ẹsẹ̀ ọ̀rọ̀ wáyé wáyé, ìbẹ̀rù Ọlọ́run pé lọ́kàn rẹ̀ kò ní pa méjì, kò ní pa méjì lóṣooṣù. Ẹjẹ́ ìsinmi fẹ́ wá fún lábẹ́rẹ́. Ẹlòmíì, bóyá tó tọ́lẹ̀, wọ́n tẹ̀ wọ́n tẹ̀, ọ̀nà ọba tó wáyé wáyé jẹ. Ọ̀nà fún ọ̀nà ọ̀nà yìí ìjà ni, olólùsì, ó kí méjì, ó sì ká ní ìjà ni. Wọ́n fọ́n gbà máa olùtọ́ lẹ̀ nìkan tẹ̀ mọ́lẹ̀ ní máa ṣe díẹ̀ díẹ̀. Bàláyà lájà ní ìjà, ọ̀làwẹ̀ ẹgbà tẹ̀tẹ̀. Túbà.
طوبى لعبد قد يصوم نهارا.
Eré ọmọ rẹ̀ fẹ́rù kan tó gbàgbé Ramadana. Ọ̀sán ó fi gbàwẹ̀ ọ̀pọ̀ panú ẹ̀ sófin. Ṣé kìí ṣe pé àìjẹ ìní náà ni? Kìí ṣe àìmú ní. Ìbẹ̀rù Ọlọ́run kan wọn lọ́wọ́ bẹ́ẹ̀ yẹ̀wò. Ìbànújẹ́ tó bẹ́ẹ̀ lómi ní àìrí mú mú. Wọ́n ní kẹ́kẹ́ tó bẹ ẹlẹ àbí ẹlẹ ni wọ́n tún kù ẹlẹ. Ẹ́ olùsìn ẹ̀jẹ̀ tí mọ̀.
طوبى لعبد قد يصوم نهارا.
Alájẹ ẹlẹ́gẹ́ ẹ̀wọ̀n nǹkan mímu eríṣiríṣi ẹ̀wọ̀n kò ní kúnnú ayé etí sì bá yé ẹ̀dá jẹ́. Kí ló dá tó kó jẹ ọgbà rẹ̀ náà? Ó jẹ pípẹ́, ó jẹ pẹ́nápùl, ó jẹ hápùl, ọwọ́ mú mi sí. Àwọn àdìgbò wa sáré lọ́wọ́ ti ta ẹlẹ́ ọlọ́mọ ẹlẹ́. Wọ́n pè ẹlẹ́ ẹlẹ́ ẹlẹ́. Àtúmọ̀ bóun ti tún rí. Ẹ bá tó kò rí ẹ̀ lọ́wọ́ tàbí ẹ̀ ọ̀rà. Yàrá yàrá ẹ ẹ ẹ sínú kó sáré ọ̀sọ́ sọ́wọ́n mi lọ́wọ́ ní kó ti rí nù. Nínú ilé ìfowópamọ́ ayé wa. Ẹ tí mo ká lọ, wọ́n bọ̀ wọ́n ní gẹ́gẹ́ mú lẹ́bàá sọ̀rọ̀ báyìí, ọ̀sẹ̀ kan kò ní di, ẹlòmíì sọ bẹ́ẹ̀ ó sì kú. Ìkan mú yìí náà ni. Àtúntò bá.
طوبى لعبد قد يصوم نهارا.
Alájẹ àbá ní eré rẹ̀ o. Làbújẹ́ fẹ́rù kan tó ṣe fẹ́ ọ̀rẹ́ sùúrù mọ̀ láàárọ̀.
وأقام ليلا طاب في الخلوات.
La ilaha illallah.
وعد الإله الصائمين بفضله.
Àṣírí àbátọ́lọ́ ṣe fún ìgbéga àgbà rẹ̀.
على الجنان وأطيب النفحات.
Alájẹ ẹlẹ́gẹ́ kọ́dà òórùn ẹnu aláwẹ̀ ọlọ́sìn ọlọ́run kò kí ẹ̀. Kì í ṣe kọ́ wá gbé bàdá lọ wá sí. Wọ́n lò òórùn ẹnu aláwẹ̀. Láti jẹ ọwá fẹ́ lólè ọ̀fọ̀ fúnjọ́ mẹ́rin. Ó ní sí débi kan tí yẹn ti máa ká. Ọ dàgbà kíláàsì nísìn. Lẹ́nu pé àjẹ kankan, àmú kankan. Ẹ̀wọ̀n náà, àwọn ìyàwó wa, olówó wa. Gbogbo nǹkan àdùn láàárín. Gbogbo eríkèéríkèé ara wọn láti gbà bẹ́ẹ̀ lórí ṣe gbà. Ọba lókè fún bọ́ọ̀lù ó sì máa ṣe tán. Ó lè yẹ fóònù ẹ̀yọ́ máa tẹ̀. Ọ́ sàfẹ́ ní ìyọ́dọ̀ kan. Ó sì dáwọ̀ kan láàárín wa. Àtọ́gbọ́n ní ìmọ̀ wíwọ̀ ẹ̀. Wọ́n máa gbé sàkáwù sí kájú nù Ramadana, alẹ́ mọ́ tí wọ́n. Tẹ́ mọ́ tí wọ́n.
Ó sì wọ gẹ́gẹ́ tó kò náà nù. Àti tó bá.
طوبى لعبد قد يصوم نهارا.
Ó fún ọ̀sán Ramadana àwẹ̀ lè gbà kọjọ sán rárá. Ọba rẹ̀ ọlọ́ ọkàn tí ẹ náà wọ́n sọ pé tọ́lọ́ ní a ṣe mú sí. Ṣé wọ́n ti ṣe tọ́lọ́ ní a ṣe náà wá fọlọ́mù rẹ̀ nítorí wọn náà máa ṣe fẹ́ tó bá ṣe tó ní kó ṣe tó ṣe ọlọ́run ìsàlámù yóò wá sí báwa náà.
طوبى لعبد قد يصوم نهارا وأقام ليلا طاب في الخلوات، وأقام ليلا طاب في الخلوات.
Ó ti dìde lóru, ọgbàdì gbogbo olórí ti sùn, ìyàwó ti sùn, ọmọ ti sùn, ó tó gbàdé tó sàlọ̀ àdá ìyànà bí làbọ̀lọ̀, ìyànà bí làbọ̀, ìyànà bí làbọ̀. Wọ́n ní náà sáré mẹ́kọ̀ọ́ ní ti à sáré wọ́n ní mẹ́wàá ní ndé kékeré bẹ́ẹ̀ ní fọkàn bá lọ. Ẹ̀yin sì tó kò ní ìkàlá lẹ́yìn ẹ̀sìn ìgbàlejò ẹ̀yìn kan sì bẹ̀rẹ̀ tó ń bẹ̀ lọ. Ẹ wá lọ́wọ́ yọ dẹ̀mọ́ ni bákan náà rárá.
وأقام ليلا طاب في الخلوات، وأقام ليلا طاب في الخلوات.
Ìwọ́n ni wọ́n wá sí bọ́lọ̀. Ọlọ́run sì fẹ́ràn àwọn ànábì Ádámà pọ̀. Nígbà Ọlọ́run fẹ́ràn ànábì Ádámà.
عليه الصلاة والسلام.
Ẹ̀ ìsàdúrà fún bàbá wa.
عليه الصلاة والسلام.
Bàbá alá bàbá gbogbo ayé. Báyé ti tó yìí, ànábì Ádámà ní bàbá alá. Lára rẹ̀ gbogbo ayé.
الناس من جهة المثال أقفاء.
Abu Ádámà wal ummu Hawwa.
أبوهم آدم والأم حواء، أبوهم آدم والأم حواء.
وإن يكن لهم في أصله شرف يفخرون به فالطين والماء.
يفخرون به فالطين ألوان.
وإن يكن لهم في أصله شرف.
وإن يكن لهم في أصله شرف.
يفخرون به فالطين والماء.
يفخرون به فالطين والماء.
Ànábì Ádámà alayhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Ọlọ́run fẹ́ dáa. Ọlọ́run wá sọ fún àmàláìkà. Àṣàwùnà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin ẹ̀ka bí ẹ̀mí máa.
بسم الله الرحمن الرحيم.
وإذ قال ربك للملائكة.
وإذ قال ربك للملائكة.
إني جاعل في الأرض خليفة.
إني جاعل في الأرض خليفة.
قالوا أتجعل فيها.
قالوا أتجعل فيها.
من يفسد فيها.
من يفسد فيها.
ويسفك الدماء.
ويسفك الدماء.
ونحن نسبح بحمدك ونقدس لك.
ونحن نسبح بحمدك ونقدس لك.
قال إني أعلم ما لا تعلمون.
قال إني أعلم ما لا تعلمون.
Ẹ̀yin jama, ẹ̀yin àwọn àgbà. Nígbà tó wọ́n fẹ́ dà níbi àdẹ́mà.
وإذ قال ربك للملائكة.
Nígbà tó lọ́wọ́ sọ fún àwọn màláíkà báyìí pé ẹ̀yin màláíkà.
إني جاعل في الأرض خليفة.
Èmi Ọlọ́run, èmi Ọlọ́run. Mo fẹ́ dá àrùn kan sórí ilẹ̀. Mo fẹ́ dá àrùn kan sórí ilẹ̀. Àwọn màláíkà. Bẹ́ẹ̀ ti síwì àwọn màláíkà. Wọ́n wọ Ọlọ́run. Inni ja'ilun fil ardi khalifa.
إني جاعل في الأرض خليفة.
Èmi Ọlọ́run, mo fẹ́ dá àrùn kan sórí ilẹ̀.
قالوا أتجعل فيها من يفسد فيها.
Àlàyé rẹ̀ àwọn màláíkà wọ́n wá dáhùn. Wọ́n ní wọ́n lọ́wọ́. Ataj'alu fiha. Ọlọ́run fẹ́ dá sílẹ̀.
من يفسد فيها.
Àwọn tí wọ́n ṣe bàjẹ́ bẹ̀rẹ̀ fẹ́ dá yìí dáadáa àsìkò.
من يفسد فيها.
Bàbá wa yẹ bàjẹ́ jẹ́ àìdè ńjọ́ náà, àwọn màláíkà ní ti ń sọ̀rọ̀ wá kalẹ̀ ìpínlẹ̀ ìyá kọfọ́ àná. Bí ti ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ tá a pè jáde ká ṣàdúrà fún. Alájà kan bẹ ìmọ̀ rí láti Amẹ́ríkà. Mo wá sínú tán, mo wà tí mo jókòó tí ń sinmi.
Torí Ìbàdàn láti dé, wá sí méjì níjẹta, wá sí méjì nìbàdàn lánàá, wá sí méjì nìbàdàn lónìí, wá sí méjì nìbàdàn lọ́la, wá sí méjì. Bàbá kò rọrùn alága àwọn tí Ìbàdàn náà àwọn adarí sọ̀rọ̀ tí rí lẹ́dà.
كرمكم الله.
Àmọ́ àrọ̀ ni bá a ti wá dé ìwọ̀n sinmi, fóònù bá dún, inú máa ń wọ ìlú ilé ìbádùn àti lọ́wọ́ ẹni èsì àtàrí gbìyàn. Mo wá wò nọ́mbà Amẹ́ríkà ni ìyá pé wọlé lọ́rọ̀ lọ́wọ́ ní owó mú pẹ̀lú ọba dé. Sàlámù alaykum, wọ́n wà lẹ́kùn sọ́dà ẹ̀ mà nísà àmọ́ wọ́n fọ́lọ̀ yìí wá sí alẹ́ àná ó tó gbára wọn lánàá fi wọ́n fọ́lọ̀ yìí. Ẹ pé màmá kan jáde oní pọ̀fọ́ oníbẹ̀ onítọ̀ mẹ́rẹ̀ kú, ẹ ṣàdúrà fún ẹ, ó ní ẹjọ́ ẹ bá ń fún ní 100,000.
الله أكبر.
Alájà Àfíríkà ti ní ní ìmọ̀ owó náà ti lè fóònù rẹ̀ lágbára Ọlọ́run àfọlọ́jọ́ mọ̀ wá fi àkọ́kọ́ insha Allah. Mo ní ìjàmbá àwọn kò ní ìdíje sọ pé wọ́n máa bọ́ọ̀lù àtàdé tó gbàrà wọn mọ́ bóun sì máa wòye. Wọ́n sì jòkó lé àbọ̀ nbẹ́ ń ta yín nígbà lóun ti rí ẹ̀dá àwọn láti mọ Olúwa wọ́n ní àgọ́ tí wọ́n ní bàbá akẹ́rù ní bàbá rẹ̀.
وإذ قال ربك للملائكة
Nígbà tó ń sọ fún àwọn màláíkà báyìí.
إني جاعل في الأرض خليفة.
Ọkọ̀ ẹ̀yin màláíkà, wọ́n fẹ́ jẹ mọ́gàjì kan sórí ilẹ̀ mọ́gàjì náà wọ́n sì sílẹ̀ kí àwọn màláíkà bá lọ.
قالوا أتجعل فيها
Àtẹ́jà àlùfíà ọ̀fẹ́ ṣe síbẹ̀.
من يفسد فيها.
Àwọn tí wọ́n máa ṣe bàjẹ́ bẹ́ẹ̀ lọ fẹ́ dáàdì. Ẹ̀yin màláíkà rẹ̀ mà à ń ṣe bàjẹ́ bàjẹ́ bá sí. Ẹ̀wù táwọn màláíkà fi qualify wa àìdéhùn. Àwọn tí wọ́n máa ṣe bàjẹ́ lọ fẹ́ dáàdì. Ìjọba wọ́n ṣe bàjẹ́ tiwọn látara pé gbogbo wa ni wọ́n réèkì. Ìbàjẹ́ tiwọn nù. Ìjọba wọ́n ṣe bàjẹ́ tiwọn látara pé wọn ò mójútó wa. Wọ́n wọlé, wọ́n jí wa gbé, wọ́n dúnbù wa, wọ́n pa wá, wọ́n yìn wọ́n pa wọ́n bá gbé wọn lọ, wọn lù wọ́n. Lórí ìdílé lómi ikú sí, lórí ìdílé lómi ikú sí. Lẹ́yìn àwọn tí wọn ò rí owó táwọn èèyàn wọn ò lówó, wọ́n wá fi iná sí jẹ́ríkà. Àwọn jẹ́ríkà tó báyìí wọ́n wá fi iná sí. Tí ń tò tí ń tán tòtòtò, wọ́n dì wọ́n lókun, wọ́n sì dì wọ́n lọ́wọ́, wọ́n sì dì wọ́n lẹ́sẹ̀. Dáadáa ìlànà ọmọ rẹ̀ wọ́n ní ológun nira fẹ́mi, wọ́n wá ń tán sí wọn lára ẹ̀mí bọ́lá rẹ̀ lómi rẹ̀. Wọ́n tún kó àwọn mẹ́fà kárí wọ́n sun, wọ́n ti jiná, wọ́n sì yọ ọ̀bẹ, wọ́n sì rẹ̀. Wọ́n lè kẹ́lá gàdágà, wọ́n lè kẹ́lá gàdágà, wọ́n sì ń jẹ èèyàn.
قالوا أتجعل فيها
Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wà. Gbogbo nǹkan lè máa track ẹ̀ ní fóònù tí wọ́n track, wọ́n sì ṣe, wọ́n sọ fídíò, wọ́n sọ ojú ara wọn ní wọ́n ti ń pín owó ẹ̀ wá níbẹ̀ wọ́n track. Ẹ bá gbé fóònù nísàlẹ̀ èkì, ẹ bá fẹjọ́ sùn, ẹ bá múra kankan. We see it, we see it, we track am down. Ẹ wá rí àwọn tí ń pa wá, ẹ rí wọn, ẹ rí wọn track. Sórílẹ̀-èdè ni ọmọ Nàìjíríà, ẹ má bàlújẹ́, àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọn ni, àṣì àwọn aláṣẹ ni, àṣì olórí ni. Ẹ wá mójútó wa, ìbàjẹ́ àwọn ìjọba nù àtàjà àlùfíà.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة.
ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Gbogbo yín àfáàní Ìlọrin, àfáàní gbogbo wa. Ẹ̀rí qala inni a'lamu ma la ta'lamuna wá kí àwọn wà bọ̀ kù sí.
قال إني أعلم ما لا تعلمون. قال إني أعلم ما لا تعلمون.
Omi ọmọ àlùkùrá ní dé àforí òfò, orin òsì, orin burúkú, àwọn orin tí ò ní túmọ̀, àwọn tó gbé àbá ń gbọ́ ọ̀gá Ọlọ́run ni wọ́n bínú sí yàn, ó sì wọ́n àgbáyé àdúgbò Ọlọ́run. Àwọn tó dúró mi wọ́n ti sá pamọ́ ẹ̀ kan lọ́kẹ́rí wọn ni níbo wọ́n sá pamọ́ sí orin lékiri tí Kùránù ló dé, Kùránù ló dé. Atájà ń fi ìwọ náà ọ̀rọ̀ fẹ́ dábẹ̀ mọ́ yóò sì fi àwọn tí ọmọ sì bàjẹ́ bẹ̀rẹ̀ fẹ́ dáre jàmá ìbàjẹ́ wá gbalé ọwọ́ agogo. Ìbàjẹ́ wá gbalé ó sì gbogbo nínú tọ́kọ́ fi kọlu báyìí, wọ́n kọlu báyìí wà nù kí wọ́n tó wá láti wọ́n sí.
ويسفك الدماء.
Wọ́n ìwọ náà wọ́n yẹ kò tì máa àwọn tó lọ fẹ́ dà yìí wọ́n máa jẹ̀jẹ̀ lẹ̀ ẹ̀wà wù ní ẹ̀wù ìyẹn táwọn kìíní agbésùnmọ̀ mi ti pa láyé báyìí. Àwa dẹ̀jẹ̀ lẹ̀, àbá dẹ̀jẹ̀ lẹ̀ nítorí òṣèlú, à ń para wa nítorí lábáyá lọ́wọ́lé, à ń múra wa lọ́bẹ̀ nítorí lábáyá lọ́wọ́lé, à ń dọ̀tá nítorí tèmi ní ọwọ́ ìdá ní àhàfíà. Àtàjà àlùfíà.
فيها ويسفك الدماء.
Ọlọ́kadà tí ń gun kẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́, wọ́n sì yọ igi, wọ́n sọ èkó wọn mọ̀ ẹ mọ̀ tí ń sọ̀yàn ọlọ́lágbára yẹn ní aṣọ lọ ẹni wọ́n sọ̀rọ̀ palẹ̀ mọ́ gàmá tó ń gun kẹ́ ẹ̀ wọ́n sì ná igi lẹ́yìn ọrùn ìsúná kò ní àmì ìdára ìyàwó wọ́n sì gbé wọn sílẹ̀. Ọlọ́kadà ti tú balẹ̀. À ń dẹ̀jẹ̀ ilẹ̀ abá dẹ̀jẹ̀ ilẹ̀ sáà mọ̀lẹ́kà wíwẹ́ náà.
أتجعل فيها من يفسد فيها
Ọlọ́wọ́ bá ọ̀fẹ́ dá bẹ́ẹ̀. Àwọn tí wọ́n máa ṣe ìbàjẹ́ ń bẹ̀ àwọn ọlọ́fẹ́ dá yìí.
ويسفك الدماء.
Wọ́n tún máa jẹ̀jẹ̀ ara wọn lẹ̀ yìí tọ́tọ̀ èyí tí ọ̀tọ̀.
ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
ونحن نسبح بحمدك ونحن نسبح بحمدك.
ونحن نسبح بحمدك.
Àmọ́ wa àwa tí wà ìwọ lọ àwa màláíkà.
نسبح بحمدك.
A máa fọ̀ ọmọ. Pẹ̀lú wa máa dúpẹ́ fọ̀ ọlọ́run.
ونقدس لك.
Àwọn ìwọ ọlọ́run ìwọ ọlọ́run.
قال إني أعلم ما لا تعلمون.
Ẹ kẹlẹ́.
قال إني أعلم ما لا تعلمون.
Wọ́n ní wọ́n ọlọ́run nígbà wọ́n ní gbogbo ẹ̀dá. Ọlọ́run wá dá wọn lóhùn, ọlọ́run ẹ̀ dákẹ́. Inni a'lamu ma la ta'lamuna. Ẹ mà. Èmi ọlọ́run màmá. Ayé náà lọ́wọ́ wà nù ẹ̀. Ayé náà làbẹ́ nù ẹ̀. Ọkọ ń pa ìyàwó ẹ̀. Ìyàwó ń pa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá tún ìsà ọmọ sì mú bàbá ẹ̀. Nítorí pé wọ́n ní ẹ̀rìn yẹn làwọn fẹ́ lò ó lọ́wọ́ sì wá rìnrìn yẹn. Ó sì tan bàbá rẹ̀ arúgbó, bàbá sì dàgbà. Ó sì tan bàbá ilẹ̀ tí mo rà wọ́n fẹ́ wá wò. Ó sì tan bàbá ẹ̀ lọ́nu. Gbogbo yín àlẹ́ lórí Facebook. Ẹni dábọ̀ náà ni. Ó sì tan bàbá lọ, bàbá ní à. Ó ti ẹ̀rá lulẹ̀ yìí ó sì já mà. Ó sì sọ bàbá ẹ ní kí n ẹ ní kí a bá wọn. Níbẹ̀ lóde, ọwọ́ wá báyìí. Abiyamọ, wọ́n jà bímọ tí ó pè mí lára wa.
آمين.
Bàbá sáré bàbá ló ṣe kí ní kí a bá ní. Ó sì mú igi. Ó sì fún bàbá lágbárí. Bàbá sì dárí kalẹ̀ lẹ̀, ó sì mú ìtàn, ó sì tásùn fún wa sókè. Níbi ẹ̀ níbi ìtàn, ó sì rẹ́ ẹran tó fẹ́rẹ́ mẹ́. Ó sì bàbá sì tún. Àwa sì bàjẹ́, àbá sì bàjẹ́.
قليلا أن دولتكم ستفنى.
Kí ló wí?
قليلا أن دولتكم ستفنى وهل يبقى أخي ذو الفخار.
Aláìyẹlẹ́gbẹ́.
تفكر تفكر أين دولة عامرين وكلهم إلى دار البواري. دخلنا هذه الدنيا أناس نراك مقرنين بدون شيء ونسعى أن تجيب لنا الحياة.
Adétúmọ̀ bí. Adétúmọ̀ bí. Ẹ̀wùjọ́ náà, á sí ẹ̀wọ̀. Kò wá mọ̀ ìdí agbọ́, ẹ̀wọ̀ ẹ̀ ti dákẹ́. Ṣé mo ti rí náà ni? Ẹ̀wọ̀ ẹ̀ ti dákẹ́. Ẹ dákun, ẹ sọ fáwọn tí ń sàròyé. Ẹ bá wà ní àwọn tí ń rojọ́ ìkú sún sẹ́yìn, àní ẹ má rojọ́, ẹ dákun, ọlọ́run jọ da, kó o sì mẹ́jọ ọlọ́run ẹ̀yàn wá rò. Ọlọ́run sàn yín ẹ̀sán ẹ̀sùn mẹ́yìn. Sọ́wọ́ dáadáa pé káwọn ọlọ́pàá wá náà yìí ti tẹ́ tó sẹ́yìn. Àbí? Kò sí ọtí ẹsẹ̀, àwọn méjì náà lájọ wà ní bàbá ẹni rí ikú àti yìí. Ìmáàmù Ṣáfì ọ̀sọ̀ bẹ́ẹ̀. Ìmáàmù Ṣáfì ọ̀sọ̀ bẹ́ẹ̀. Kò sí ẹ bá pọ̀ gẹ̀rẹ̀ báyìí, ẹni rí ikú bẹ́ẹ̀ láàrin wa, àwọn nù. Òní fàmí ní wọn ṣàkíyàn, fàmí ní wọn ṣàyíyàn, ẹ̀yẹ wù gan.
فمنهم شقي ومنهم سعيد.
ومنهم قبيح ومنهم حسن.
ومنهم قبيح ومنهم حسن.
Àà ìwé wájú oṣù ẹ̀kọ́ fún. Ọ̀rẹ́. Ọmọ bọ̀wá àwọn àṣírí jama afẹ́lẹ́ lè dùn. Sínítọ̀ Sálì Mustapha ló fẹ́ wá gbọ́ wá. Àwa retí ẹ̀. Ó sì ń sọ ẹ́. فمنهم شقي.
فمنهم شقي ومنهم سعيد.
ومنهم قبيح ومنهم حسن.
ومنهم قبيح ومنهم حسن.
هذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعن.
على هذا مننت وهذا خذلت. آمين.
على هذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعن.
على هذا مننت وذاك خذلت وهذا أنت ومنه
Ẹ máa ní àlọ́ àgbọ̀.
الله أكبر.
Ìmáàmù Ṣáfì, ọlọ́run alábàáríkà rẹ̀ jáde lọ́dún.
آمين.
Ẹ má jọ parí lójijì, ẹ bá ti tẹ̀lé sọ̀rọ̀ ọlọ́run lọ́wọ́ táwọn kan bí kan. Ẹ aṣàdúrà fún ẹgbọ́n náà màmá yóò sì ọ̀nà màmá ìjọba tó wọ́n sí.
فمنهم شقي.
ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن. Ìmáàmù Ṣáfì ọmọ ọ̀rọ̀ sọ̀tọ̀. ما شئت كان, nítorí ọlọ́run bá fẹ́ ìnísì. Nítorí ọlọ́run bá fẹ́ ìnísì. وإن لم أشاء, kọ́dà bá wà nílẹ̀ ẹ̀rọ bàbá fẹ́. Ibi ọlọ́run bá fẹ́ gbé nǹkan sí ìlú gbèsè. وما شئت إن لم تشاء لم يكن.
وما شئت إن لم تشاء لم يكن.
Bàbá yìí bàjẹ́ jẹ́ وما شئت, kọ́dà bá wà pé ìta fẹ́ ní ọlọ́run bá ń fẹ́ ní. إن لم تشاء لم يكن, bí ọlọ́run bá fẹ́ ìgbẹ́ náà ní sí. Àwọn àlàáfíà máa ń ta.
ألا مننت.
وهذا كسلت.
وهذا خذلت.
وهذا أعنت.
وهذا أعنت.
وذا لم تعين.
وذا لم تعين.
Aláṣà bàdáńtà ẹnìkan ni.
ألا مننت.
Ẹnìkan ni ó bímọ ọmọdé mẹ́fà lóhun nìkan bí. Àbọ̀wọ̀ ọlọ́run kò ní orí wọn tọ́jú.
على هذا مننت.
Kò rí wọn fún lóúnjẹ, kò rí wọn lọ́nà léwe. Aláṣà mànáńtà wàhálà kàzálítà wàhálà àǹtà wàsálà tó ẹ̀rín.
على هذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعين.
Àwọn ẹ̀jẹ̀ ọ̀rọ̀ ayẹ olówó tí èkó tẹ́kù. Ilẹ̀ mẹ́rin ló sì rà half plot. Ẹnìkan sì ra 12 acres, ó sì kówó fún òun sì dára lọ́nù ẹ̀. Half plot lè sí ra ìwọ́n kò sì jẹ́ orí bọ̀. Wọ́n yà fi à kálukú ẹ̀ tó fọkàn sọ́rọ̀.
ألا
Bàbá gbọdọ̀ sí ọjọ́ mẹ́ta ìdílé yìí, bàbá gbọ́dọ̀ sí. Aláàbá manáńtà.
على هذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعين.
Ẹ jẹ́ báyìí kí kò sí ọlọ́run dáadáa. Ẹ gbèbí kọjá wọlé. Ẹ máa wo tí wọ́n jáde ní o.
على هذا مننت.
Ọwọ́ àgbẹ̀ látọ̀kẹ̀ pé má ṣe kàkà náà wà ilẹ̀ mọ̀ àṣà wà má ṣe tú ìlànà tàṣà lábẹ́ ẹ̀kọ́ ó sì kù.
ما شئت كان وإن لم تشاء.
Kẹ̀kẹ́ ọ̀rọ̀ wá kù. Mo ní tí ẹ mọ̀ pé sẹ́ńtà lórí kéwù. Ìmáàmù sáà mi ò pẹ́ báyìí tí wọ́n náà rọ̀bà ìyá lọ́la tó pé ó.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Bàbá burú láyé mi ò ní wá sí abáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kòlọ́bá ń lòrà rí mi, kò ní wá sí agbáyé àbá wa dáadáa.
Kéwú kéwú ni. Abẹnú mọ́tò yọ tíra jáde. Àwọn àwọn ọkọ̀ rẹ̀ ìwé àlọ́ sókòtò tó mú tíra jáde. Wọ́n ní wọn mú lọ. Ó sì yọ ó sì lọ́ba sí wọn wà lára ẹ̀kọ́ rẹ̀, ó sì kọ́ wà gbàgbọ́dà lọ́ba ní òun. Ó sì kọjá, ó sì gbé lọ́wọ́. Òun ti àrọ́ ìrẹ́ kéwú. Àwọn tírẹ̀nì kan láàjò wọlé, àwọn méjì tó wáyé, àwọn méjì tó wáyé, àkọ́jú síra wa. Àwọn tírẹ̀nì nígbà náà, àní wọn àwù ìyẹn bàbá ń kéwù. Wọ́n ta ní dáàbì àtúwà yìí mo bàgbé. Ó sì gbọ́ jáde, ó sì yẹ ó sì gbọ́. Àwọn ìgbẹ́ lọ́wọ́ wọ́n wí mú wò wọ́n, wọ́n wí mú wò wọ́n. Àwọn ilé wọn wò mí. Àwọn ìgbẹ́ wọ́n wájú wa wọ́n wò mí. Inú ló ṣe ń pé ara tí wọ́n wí. Ayé tẹ́ bá sì ní ìsàlẹ̀ lọ́wọ́ wò. Ẹ kì í wí lọ ní mọ́tò. Dáadáa, àwọn lọ bá dé àwọn lọ kíkọ́ àwọn ẹ̀jẹ̀ àgbà láyè kan, àwọn àbọ̀ ráyè lọ. Àwọn àwọn ọ̀tá ń lé sí. Tẹ̀wọ̀n pé mo tá ń lẹ́sẹ̀ wọn àwọn ìkan bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ first class. Níbẹ̀ ni wọ́n bá àrùn ti fi ṣe bá ṣe àrùn àfààní ní sí dáadáa. Ẹ̀wọ̀n tí a wá jókòó sí. Gbogbo kí ní apẹ̀lú ibi bẹ́ẹ̀ sáré nílẹ̀ náà lákàṣẹ́ fún àà. Níbi tó ti sí àfáà rẹ̀. Bá àwọn ìṣẹ́ tí a fún ọlọ́wọ́. Kò tiẹ̀ fún wọn wọ́n dúró náà. Ẹ tí sàtẹ́lẹ̀ kí n lọ ní. Bí wọ́n bá ní ní ẹ̀fọ́ tí náà ní wọ́n ń gbọ́rọ̀. Wọ́n kò fọwọ́ wọn. Ẹ̀wọ́n náà lọ́ọ́ jọra wọn. Wọ́n ní ìjà jọra wọn. Wọ́n sálọ ọ̀rọ̀ lọ́wọ́ wọn ní abàdàdà yìí láago 4 ìrọ̀lẹ́ abàdàdà yìí sáfúrà àwọn àṣàrò ìsìlámì àti ìmú ti ọ̀nà tí ń bẹ abákọjá lẹ́nu wà ìlú kan tó bẹ wáyé àfá àti ìmú tàwọn àfọ́ lọ wọ́n tí àti bá yọ jáde wọn tọ̀ máa lọ àfá bọ́ bá dáfà òbéèrè sí àmà sáà ìsìlámì onísàkúrà àjọ sáṣìlú ìlọ náà mo rìn láti ìlọrí àfá nígbà míì ìdarí gbogbo tó ti fún mi ọwọ́ adé mọ̀ kúlẹ̀ mọ́ mi lọ́tọ̀ tí ń bẹ ibi dáadáa báyìí ò sí Gbogbo ìjọba ní ọmọ alágbàdà. Oríṣi àwọn ọmọ àwọn náà fi lé lọ́wọ́. Wọ́n kọ́ àwọn lè sùn. Torí pé lè sùn, wọ́n ní ẹ̀sọ́ pé kí n sùn. Wọ́n tó ti lọ, kò sí mọ́tò mọ́ fẹ́ wọ̀. Wọ́n ṣàdúrà. Bẹ́ẹ̀ bá ní bọ́rọ̀ ẹ̀dá bá ń dáa, ó ti ṣe ìkàkà síwájú nípa. Tó bá jẹ́ wá sí pé tẹ̀lé àfáà ni, ayé rẹ̀ wá dùn. Ó ti ṣe inú sọ́dọ̀ àfáà. Kéwú ni wọ́n wá sí àgbáyé kò sí ẹ̀ ẹ̀ ṣe lọ́rọ̀ wọn àti tọ́lọ́ wọn ni àwọn afá ẹgbẹ́ wọn wà láì tọ́lọ́ wà lọ́nà náà ní àwọn afá òun bá ìgbà ní ó sọ̀rọ̀ òun bá ìgbà ó ti sọnù ìwé ńkọ́ adéhùn ti gbé gbogbo ọ̀gá ló sì ní sì wọ́n wọlé ọyọ̀ bí lójú tó wọ́n wọlé lórí ẹ̀rọ yìí. Ọlọ́run sábà ń kẹ́, ọlọ́run bá ń kẹ́ afá mi, ọlọ́run bá ń jáfẹ́ ẹ̀ sàánú afá mi bísímillah ìpè wọn la.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Abájọ mọ̀ ní máa ṣe ìtàkàdà.
ما شئت كان.
Wà ní lámù àṣà.
وإن لم أشاء.
Wà máa ṣe ìtù ìlàm tàṣà lámù yẹ̀kún.
وما شئت إن لم تشاء لم يكن.
Máa ṣe ìtàkàdà nítorí ọlọ́run bá fẹ́ ìní ṣe ṣe. Wọ́n lè máa plan tiẹ̀. Wọ́n lè plan. Ọlọ́run kankan ní planner. Ó ti dúró ìkàlẹ̀. Ọlọ́ léwe, ọlọ́ yunifásitì, ọgbà PhD, àmọ́ òní rí nǹkan rí sí. Ó ti parí yìí. Wọ́n máa ròyìn alágbègbè, ah, igi ìwé nílọ, igi ìwé mú, ọdún ọkàn lórí ẹsẹ̀ dà. Àmọ́ kọ̀ọ̀rọ̀ náà gbà. Má sí ìtàkà náà tọ́lọ́ yọ bẹ́ẹ̀. Tí ọlọ́pàá fẹ́ ṣe, òun lọ́ọ́ léwe tó lórí jẹ́yàn, ọlọ́pàá jẹ́yàn lè síbẹ̀, kò ní jẹ́. Bíríkìlà, òun sì máa kọ́lé ọgbà. Wọ́n máa bèèrè lẹ́sàn. Ọ̀kà bí kò sí gaba. Nítorí òun fẹ́ ní sí. Ìwọ lọ́wọ́ abẹ́ lọ́wọ́ bọ́rọ̀ rẹ̀ ọba yé o, wọ́n lọ́wọ́ ṣàánú mi. Wọ́n jẹ́ mi náà wá fàyè wòran. Ẹ̀dá ẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀ sí pé ọlọ́run Buhari Musa má jẹ́ ọfàyè wòran ẹ̀dá pẹ̀lú. Ọlọ́run kúrò sí. Wọ́n ti ẹ̀ máa dúrà sí. Nítorí ọlọ́pàá fẹ́ ní sí. Wà máa ṣe tó ìlànà tàṣà láti ẹ̀kọ́.
وما شئت إن لم تشاء لم يكن.
Báwo bá tẹ̀ wá fẹ́ kankan, ìlànà tàṣà bí ọlọ́run ọba fẹ́.
لم يكن.
Kò sì ní pọ́sibú. Kò ní pọ́sibú. Mọ́mí sábà fi wá dákẹ́. Òní aláàzá manáńtà, wàhálà kazalita, wàhálà àǹtà, wàhálà lámùtùrín.
على ذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعين.
Aláàzá manáńtà.
على ذا مننت وهذا خذلت وهذا أعنت وذا لم تعين.
Aláàzá manáńtà. Abáni ẹnìkan ní ìwọ ọlọ́run òye orí jẹ, ìwọ ọlọ́run òye orí mu, ìwọ ọlọ́run òye orí ná, ìwọ ọlọ́run òye orí lò, bùkátà ara rẹ̀ nílò kan lẹ̀kọ́ ẹnìkan ní wọ́n bá gbọ́ ní dáìdá ìlànà ìwọ ọlọ́run kọ̀ fún òye orí kankan.
على ذا مننت وهذا خذلت.
Ẹnì kan bá wà sí wàhálà kàzálíta ẹnìkan sì ní bí bá ń pè ó sì dáhùn. Àwọn ni ọlọ́run. Ah, òun sì wá wá báyìí. Ọlọ́run bá kúrò lọ́wọ́ báyìí fún olówó yìí, wọ́n lọ́wọ́ sì fi lọ́wọ́. Gbogbo táwọn kan lé tí wọ́n bá tọ́wọ́ sí débẹ̀ wọ́n lọ́wọ́ ó sì dá àwọn kúlè. Àdáṣà màdáńtà, wàhálà kàzálíta, wàhálà àǹtà, wàhálà láwùjọ.
على ذا مننت وهذا خذلت.
Àtúntò wọn lágbàdo ní àbá mi lọ́kọ́ mi bẹ́ẹ̀. Àdáṣà màdáńtà, wàhálà kàzálíta, wàhálà àǹtà, wàhálà láwùjọ.
على ذا مننت وهذا خذلت وهذا أنت وذا لم تعين.
Ẹnìkan lọ́kọ̀ fún yòó yòó ọ̀bẹ́gbẹ́gbẹ́ kọ̀bẹ́gbẹ́. Wàhálà kàzálíta, wàhálà sí ni gbogbo ohun tí ń fẹ́ ní ṣe déédéé owó ẹ̀. Bàbá wa yíwáyé gbogbo ohun tí ń fẹ́ ní ṣe déédéé owó ẹ̀. Wàhálà àǹtà ẹnìkan ló yọ̀rọ̀ fún yìí. Ó sì ṣe ẹnìkan rọrùn. Wọ́n bá gbé èèyàn kan yẹn mẹ́jọ léra lọ. Wàhálà lámùtọ̀rin ẹnìkan sì ni ó sì yẹ bá máa yẹ kó fún ní tí fẹ́.
على ذا مننت وهذا خذلت وهذا أنت وذا لم تعين.
Ọwọ́ àwọn abẹ ومنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
فمنهم شقي.
Olùkẹ́ bá pọ̀ tẹ́ ṣe gèlètè, gbogbo bí àwùjọ tẹ bá wà tẹ fún gèlètè, obìnrin bẹ́ẹ̀, ọkùnrin bẹ́ẹ̀, ọmọdé bẹ́ẹ̀, àgbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ti pọ̀ ní فمنهم شقي eré gbogbo láàrin ẹ̀rẹ́ dáwọn.
فمنهم شقي.
Àwọn ọ̀dọ́ wa ní àwọn ẹ̀rí máa máa rojọ́ bàbá sọ̀rọ̀ lọ́hùn rẹ̀, wọ́n máa dájà, wọ́n máa rẹ́rìn kéékèèké dájọ́ ọlọ́run lọ́wọ́. فمنهم شقي èyí ò yé wa pé àwọn eré ikú àárín wa nìyẹn.
فمنهم شقي.
Eré ìyẹn kẹta pẹ́pẹ́. Tí àdá yìí sọ fún yín pé ah, ọ̀rọ̀ náà máa gbọ́ yìí. Wọ́n á rí bá dé ilé tó ti mú ẹlẹ́tàn. Àwọn agbẹ́lẹ́ wá wá sí. Ẹgbẹ́ bá ti kékeré. Ọwọ́ dàbí ẹ̀bà. Ẹ̀bà mo lè sì gbèlẹ́ kẹ́ àwọn tó ṣe ẹ̀bà pè ní. Àbọ̀ dàbí àmàlà ẹlẹ́ ẹlẹ́lẹ́ àbí ìgbókùn tí wọ́n mú kiri. Ní tí wọ́n bá wá sí, ọlọ́wọ́ gbà lẹ́nu tó wá wá sí, ó wà wá délé lónìí. Ah, àwa dé báyìí. Ńlọrí ẹlẹ́nu, ó tún dà yòókù. Ojú wa ń sáná lásán fún. فمنهم شقي.
فمنهم شقي ومنهم سعيد.
Wọ́n wà bá oríṣi tí wọ́n yìí wọ́n pé kò sí bẹ́ẹ̀ tí lè pọ̀, àwọn eléré pọ̀ kan wọ̀ láàrin.
ومنهم سعيد.
Kò sí bẹ́ẹ̀ tí lè pọ̀ tó eléyìí yọ wà ẹ̀rọ àwọn eléyìí ẹni náà.
ومنهم شقي ومنهم سعيد.
ومنهم سعيد.
ومنهم سعيد.
Eléyìí yóò sì wà láàrin wa. Gbogbo wa eléyìí lè. Tó ti mú ìyàwó agbọ́rọ̀ Ọlọ́run tó sì gbóngbò pé ọ̀rọ̀ Ọlọ́run wa gbọ́. Bẹ́ẹ̀ tí ń sọ ọkàn rẹ̀ wá, òun náà ọkàn rẹ̀ síwájú ní Ọlọ́run. Ó lẹ́nu ní ìgbéra rẹ̀ tó ní ohun tó tó ní ọlọ́run Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀. Gbogbo wa nínú Ọlọ́run ìjà sí ni.
آمين.
Ó làwọn ọmọ tí bẹ́ẹ̀ bá láti wájà sí àwọn òun ṣe ni.
آمين.
ومنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
Eléyìí ń bẹ láàrin wọn, kò sí wọ́n ti lè pọ̀ tó eléyìí wà bẹ́ẹ̀. Ọlọ́pọ̀ eléyìí tí gbogbo wá jẹ́. Jẹ́ kí àwọn ọmọ tuntun wa lọ.
آمين.
Ẹni wọn tí wọ́n ń pè ní kó ṣe á fi dáadáa.
آمين.
Gbogbo àwọn bàbá wa kọ́ra wọn bẹ̀rẹ̀ òun eléyìí ni wọn. Ọlọ́run sàfọ́lá àdájẹ́ àgbà. Ọlọ́run sàfọ́lá àfa wọn lè kọ́. Ọlọ́run sàfọ́lá àfa kùdé. Ọlọ́run sàfọ́lá wọn sí àgbáyé. Ọlọ́run wọlé bàbá wa ló mọ́ta. Ọlọ́run wọlé bàbá lè dá. Bẹ́ẹ̀ tí káwọn ní eléyìí ni wọ́n jẹ́ ni. Bá a sì ti fi wọn bẹ̀rẹ̀ wọn kàn wá sí sọ fún wa pé àdúrà náà gbà. Eléyìí ni wọ́n jẹ́ ni. فمنهم شقي.
فمنهم شقي ومنهم سعيد ومنهم قبيح ومنهم حسن.
ومنهم قبيح. Ní sì fi lẹ́nu wọn bẹ́ẹ̀ ti dúró níta àgbọ̀dá jókòó àjẹbí odó قبيح. Ẹni ó burẹ́wà bẹ́ẹ̀ láàrin yóò burẹ́wà. Obìnrin tó burẹ́wà mẹ́ òun lẹ́nu ní ọkùnrin tó ń burẹ́wà mẹ́ wọn ní ilé ìfẹ́ tí wọ́n pè ọmọdé sàṣàrà. Àwọn obìnrin máa ń kàn pọ̀ ní ọlọ́kùnrin kan lọ́dọ̀ ní ọlọ́pọ̀ ọba àdúgbò tí kò yí kò bá ilé kábíyèsí. Bọ́bá sí abá sì dúró ẹ̀tàn obìnrin sọ fún bí ó ti sùn sásọ̀ lọ́dá ti lọ́sọ̀ kábíyèsí ẹ bá sọ sára, ẹ bá sọ sára lèkí dání ẹ kábíyèsí nígbà tí gbogbo wa ti dùn ọlọ́pàá obìnrin lápọ̀ yọmọ gba orí lóṣù máa rẹ̀ alákàdá ọkẹ̀ lọ́wọ́ lẹ́tọ̀ aláìsàn wà rẹ̀ nígbà nípa pàánù lójijì rẹ̀ gbádùn yìí ọlátọ́rọ̀ dáwọn bẹ́ẹ̀ bá sì ní wọn lé ẹ̀rí gbádùn bẹ́ẹ̀ bá tó ní bẹ́ẹ̀ ni ọmọ alákọ̀ọ́sọ máa fi kú ni gbogbo ẹni bá ní ká gbé bàná lẹ́yìn láti gbé tọmọ lẹ́yìn tó bẹ́ẹ̀ ṣe kú eré yẹn obìnrin tọ́ bá fẹ́ tiẹ̀ ọ̀fẹ́ ní ìgbàgbọ́ máa yó ọ̀sẹ̀ pé tiẹ̀ lọ́nà ní ọ̀fẹ́. Ó di mẹ́ta ìmọ̀ ìṣàbẹ̀ ìbẹ̀rẹ̀ ẹlẹ́gẹ̀rin wà mí ní ọ̀nà hasan.
ومنهم قبيح.
Ẹni tó burẹ́ wọ́n wà láàrin yín.
ومنهم حسن.
Yóò sì máa bẹ̀rù wọn. Èèyàn tó da ọmọlúwàbí èèyàn yóò da lọ́rọ̀, yóò da níwà, yóò da láníyàn, yóò da nísinsìnyí wọ́n bá lóore lára rẹ̀ irú yóò dùn bí kò ń ga ni. Hasan àwọn tó da. Àwọn màláíkà ní wọ́n lọ. Nígbà tí lọ.
ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Mo fi mẹ́lẹ̀ dájú lọ́dún òsì ní ilé tí àlejò wa. Káàlẹ̀ ní àìlẹ́ máa dá dáadáa múna ọlọ́run ìmọ̀lẹ́kà.
Ẹ̀sìn ẹ̀sìn ẹni èmi Ọlọ́run.
أعلم ما لا تعلمون.
Ọmọ ń tẹ́ mà. Bẹ́ẹ̀ bá sì rí téèyàn fẹ́ràn ọ̀tẹ̀ púpọ̀, kò ní bí alẹ́ wọ̀tá. Ọmọ ìyá mi, wọ́n bá ń bẹ bí wọ́n ti dìtẹ̀, wọ́n máa sáré kọ́ paná ọ̀tẹ̀, wọ́n máa sáré. Alájẹlẹ́kẹ́ sẹ́lẹ̀ yẹn dìtẹ̀ yẹn tọ́lọ́wọ́n bá ṣe yóò ṣe. Ọba àlú, ọba àlú, ó jòkó, ó jòkó nu ààfin rẹ̀. Nígbà tó jòkó nu ààfin, apẹja.
فجاء بسمكة.
Tọ́ba kíkí náà wọ́n bá ìdí tọ́tún.
كان أحد الملوك
Ọ̀kan ló àwọn ọba, àwọn ọba.
يحب بأكل السمك.
Wọ́n fẹ́ràn kó máa jẹjà pọ̀, kì í sábà jẹran, ẹja ni máa jẹ, kì í ṣẹja àjẹrù tí wọ́n jẹ mọ́ èyí tí wọ́n rán dúró mu lábẹ́ igi ẹja yìí kọ́, àwọn ẹja odò gangan ọba àti fẹ́ràn kó máa jẹ.
فأتاه يوما صياد.
Nígbà tó dijọ́ kan, ẹni tí máa ń pa ẹja, òun wá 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 lọ́ba.
يحمل سمكة كبيرة.
Ó sì fi ẹja ńlá ńlá kan, ó gbé dání.
فقدمها هدية للملك.
Ọwọ́ ló rọba ilé ìwé kábíyèsí, ẹja yìí, ẹ̀yin mọ̀ ẹ̀yin mọ̀ pa fún.
فأعجب الملك بها.
Ọba wa wò rẹ̀ bó ti tóbi tó yóò sì lọ́dà ìpínlẹ̀ wa mú ọba sẹ́gbọ̀n.
وأمر أن يؤتي صيادا 4000 درهم.
Ọba wa wò pé wọ́n tó ṣe fún tó tó báyìí níjọ́ náà ike ìwé mo fún ọ ní 4,000, 4,000 ọjọ́ náà dàbí mélòó, mo fún ọ ní 4 million.
فعلمت زوجة الملك بالأمر.
Ìyàwó ọba, ọba gbọ́ pé tọ́ba sí ó fún ilé ẹja, ẹ̀ ń sọ fún ẹja, abẹ́ tọrọ ẹja, ọba fún ilé ẹja, ẹ wá kó 4,000 lé lọ́wọ́.
فقالت له: بئس ما صنعت.
Ọba wo kábíyèsí lórí bíksà máa sọ náà sí ọ ń tẹ̀sí kábíyèsí.
فسأل الملك: ولماذا؟
Ọba wa ní wọ ìyàwó mi, èyí ṣe tó fi wí bẹ́ẹ̀.
فقالت: 4 درهم قد كثر من السمك.
Àwọn kábíyèsí ẹbí pé ẹbí pé mo lè sọ pé àdàwọ̀ ní tẹ̀sí ni 4,000 ti gbẹ̀gà tó pọ̀ lọ.
فادعوا الصياد.
Ẹ pé ẹlẹ́jà, ẹ apẹja wẹ̀ pé.
وسأله.
Ẹ wá bí léèrè.
أهذه سمكة ذكر أم أنثى؟
Kábíyèsí, ẹbí tọ́ba ti dé ẹlẹ́jà tó mú mi, abo ní àbákọ̀.
فإن قال ذكر فقل كنت أريد أنثى.
Kábíyèsí, tọ́ba sọ fún yín pé akọni àìwá ní máa gbé lọ́jọ́ àbákọ̀, abo ní fẹ́.
وإن قال أنثى.
Má dìdẹ̀ mọ́ lápò, má dìdẹ̀ mọ́ nítorí ọ̀fẹ́ wọ́n sì ó ṣe ọ̀sọ́ mọ́tò lè dá ayẹyẹ nítorí ọ̀fẹ́ ó sì ó ṣe lọ́ọ́ kó ní ọ̀tẹ̀ kébì ó ṣe PDP, kí wọ́n ṣe APC, kí wọ́n ṣe àkọọ́lù, ẹ má bàárà yín, ẹ má dìtẹ̀ oore ibẹ̀ ní kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ó kó wálé ní. Ẹ̀sà àwọn ará APC àdúgbò wa, ẹ bá rí àdúgbò wọn nísìnyí, wọ́n kó sólà wa ní ẹ wà máa ti tẹ̀kẹ́ sọ́dọ̀ tiwa, ṣé PDP wo ẹ̀sà ẹ máa tẹ̀kẹ́ sọ́dọ̀ tiwa, ẹ wá bá wa pé òun mi máa bá ń fi náà tí wọ́n rí náà táwọn ọmọ wa pàṣẹ ọ̀dọ̀ tiwa náà. Ẹ wo ilé ẹ̀kọ́ bàbá gbà náà yàrá lọ padà. Bàbá bí APC àkókò dá àwọn ọmọ rẹ̀ kan PDP tábà nígbà yẹn a tún sí láàrin ọjọ́ bí ọwọ́dà elórí ibú gbogbo. Oore oore rẹ̀ láàbù wálé ọmọ ìyá wa ní gbogbo àwọn títí. Wọ́n PDP ọmọ ìyá wa ní, APC ọmọ ìyá wa ní. Bàbá tutu tutu ẹni ọ̀kadà yín di bàbá. Bẹ́ẹ̀ bá tutu ẹni ọ̀kadà yín di ìyá. Yẹ́n kí ni tẹ̀fẹ́ gbọ́dẹ̀ sí. Èmi ọ̀la ìkì ìmọ̀mù yẹn, yẹn tẹ́lẹ̀ òkè wọn, wọ́n di àgbákò yàrá lọ́nà. Ṣé mọ́sálásí jẹ́ nìkan níbẹ̀? Ọ̀ bá láìkẹ́ lọ mọ́sálásí wò mí, ìrún ọgbọ́dọ̀ kí. Ọgbọ́dọ̀ kí wù mí. Ẹbí rẹ̀ tọ́lá sọ pé akọni, ẹlẹ́yìn òfin akọ, akọ ìfẹ́.
وإن قال أنثى.
Àmọ́ o, ọkọ mi, tọ́lá wa sọ pé akọni.
فقل كنت أريد ذكرا.
Ẹ wá wí fún ẹni àwọn. Tọ́lá sọ pé wà ní ẹ wà ní akọni nífẹ̀ẹ́.
فاستدعى الملك صيادا.
Ọba ní ẹ bá ń gbé apẹja wa.
وكان ذا ذكاء وفطن.
Apẹja ni ẹnìkan tó mú ọ̀rọ̀ sọ ní ọgbọ́n ní ó sì gbọ́n lẹ́yìn, ó sì dá lẹ́nu.
فقال له الملك.
Ọba ní ọbẹ̀ lẹ́yà tó fún mi lẹ́jà yìí.
هذه سمكة ذكر أو أنثى؟
Ẹja tó fún mi àtàjà. Ọlọ́pàá sábà bí adékè àwọn tí wọ́n dìtẹ̀ wa.
آمين.
Ẹja tó fún mi akọni àbábọ̀.
فقال: لا ذكر ولا أنثى.
Ẹlẹ́dàá kábíyèsí ọlọ́run ní àlàáfíà, kìí sakọ, kìí sì sakọ.
وإنما خنثى.
Kìí sakọ, kìí sì sakọ. Méjèèjì.
فيها ذكر وفيها أنثى.
Ẹja bẹ́ẹ̀ ni wọ́n kìí sakọ, kìí sì sakọ, àmọ́ nǹkan ọkùnrin ńbẹ̀ńbẹ̀, nǹkan obìnrin ńbẹ̀ńbẹ̀.
فضحك الملك.
Ọba wa kú ẹ̀rí.
وأمر أن يؤتي 4000 درهم.
Ọba ní èdè tó tún fọ̀ fún mi. Ó tún jọ bí ẹ tó fún ní 4,000. Ntí ọlọ́tẹ̀ ìyàwó ọ̀fẹ́ kọ́ ṣẹlẹ̀. Ìgbà wọn bá ṣe yóò ṣe. Máa ṣe ìtàkàrà wáyé láwọn àṣà bọ́lọ̀ yóò wà lọ́wọ́ yóò wà wọlé wá.
ما شئت كان وإن لم أشاء.
Bàbá sí tú ìlàmúdàṣà alámúyà kan.
وما شئت إن لم تشاء لم يكن.
Tọ́lá bá fẹ́ sí yóò ṣe ẹ̀mí sí. Ọba ní mo gbádùn ìsìlẹ̀ ẹ tó fún 4,000.
فلما دفعته المال.
Nígbà wọn wá kó 4,000 tí wọ́n kó rí àgbẹ̀yà lọ́wọ́ ẹ̀.
سقط واحد منهم.
1,000 wá bọ́ọ̀lẹ̀ nínú 4,000 ọgbọ́ọ̀lẹ̀.
فأخذه سريعا.
Wọ́n ló mọ̀ sí alólùsì. Wọ́n sáré ilé owó látẹ̀kùn wé lọ, wọ́n náà lé owó nǹkan. Ara ara ara. Ó kí 1,000 ọwọ́ àmà.
فقال ملكه لزوجته.
Ọba wa sọ fún ìyàwó ẹ̀.
أرأيته بأهله؟
Ìyàwó ní sọ fún wa ní àwọn ní sọ fún ìyàwó.
فقال زوجة الملك: أرأيته بحاله؟
Ìyàwó rẹ̀ tẹ̀ wá ní sẹ́yìn ní ẹ̀yìn wọn kan. Ẹ̀wọ́n ti ṣe hàn hàn nígbà yọ̀ká bọ́ọ̀lù ẹ̀ máa tó kẹ̀ tí mo lè lọ.
إنه حارس. إنه حارس.
Ẹ̀rọ ni ẹ̀ olójú kòkòrò lẹ́ni tẹ́lu fún lówó yìí.
فدعاه الملك.
Ọba wa ní ìwé ẹlẹ́jà súnmọ́ yìí.
وقال له: لماذا فعلت كذا وكذا؟
Kì í ṣe ìwọ náà tó ń ṣe hàn hàn tó ń lé owó kílẹ̀ lẹ̀.
فقال: أخذت لأن على وجهه صورة الملك.
Ó jáde sí kí ẹ ṣe pé mo lórí. Nítorí ẹni sáré wọn ni pé fọ́tò yìí bẹ nínú owó yìí. Fọ́tò yìí ń bẹ lára owó yìí.
وعلى وجه الآخر اسم الملك.
Bàbá tó wá yí owó padà báyìí, kábíyèsí, owó kọ yín, wọ́n kọ sílẹ̀.
فخشيت استخفافا باسم الملك.
Wọ́n bá yàrá ha fọ́tò ọba, kọ́mọ yìí lẹ̀, ó kọ wọn, kọ́mọ yìí lẹ̀.
فأمر الملك أن يؤتيه 4000 درهم.
Ọba yìí sẹ́kọ̀ọ́ nínú ìjà rẹ̀, ẹ tó bá kó 4,000 wá ẹ̀kọ́ fún.
لا راحة للحسود.
La ilaha illallah. Jàmbá yẹn ní àwọn àgbà.
الله أكبر.
Nítorí fi gbádùn ayé bọ́ bá rẹ̀ tí gbọ́. Máa wọ̀. Bọ́ bá rẹ̀ tí gbà ọ́. Máa wọ̀ sáà máa fi yá Ọlọ́run. Ẹnu kó fi yá Ọlọ́run ni. Ìwọ náà wá fi yíyá Ọlọ́run tó fi yá Ọlọ́run. Wá fi lọ. Ọlọ́run lórí wá tó ṣe. Ní ìsinmi sí. Ẹ̀yìn ká ní so. Ọba bẹ̀rù Ọlọ́run. Iṣẹ́ ọmọ afọ́ lórí máa ṣe fún mi. Ọlọ́run ni mo sì ṣe. Iṣẹ́ ọmọ bàánújẹ́ máa ṣe fún mi. Bá a ti pọ̀ yìí sí, ẹni tí ọ̀fẹ́ náà mi lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Ọkọjá ní ìdílé láti máa mọ̀ jíjọ́ ní báyìí lọ́bẹ̀. Ilé ti rí nu. Àkọjá bẹ̀ wọ́n jíjọ́ ní báyìí lọ́bẹ̀. Tọ́ba tí wọ́n lé ní ìtẹ̀lẹ̀, wọ́n sáré bí ọlọ́jọ́ tí ọba jẹ́. Máa wòran. Máa wòran. Bó ti wòran ni ọlọ́run kò wòran. Wọ́n lọ́wọ́ abẹ́ náà orí báyìí ọlọ́ oníṣòro. Báwo la sùúrù tí mo ṣe jọ ṣe báyìí fún mi, wọ́n yẹn náà ní ó. Yẹ wọ́n máa wá mi náà ni. Ọlọ́run sì máa gbà. Ẹ wà lẹ́lẹ́jà nítorí wọ́n fún 4,000. Ìyàwó fẹ́ gbogbo ọ̀tẹ̀ pé ẹja wọn wọ́n sì náwó ọba owó tó bọ́ọ̀lẹ̀ nílé hàn hàn ọba ìyàwó àgbẹ̀sẹ̀ náà ṣe ẹgbẹ́ ló sì dé. Bàbá ní ẹgbẹ́ wa kì í ṣe tí wọ́n náà wọ́n àdó tí mo kọ́ ọba bọ́ọ̀lẹ̀ ọ̀lẹ́ à kábíyèsí kì í ṣe pé mo lówó rí fọ́tò yìí ní pẹ̀lú kìkì orúkọ yìí ní pẹ̀lú kìkì tọ́wọ́ adé àkọ́mọ yìí lẹ́ẹ̀dẹ̀ ẹ̀rọ bàbá ní àá ẹ̀ tó fún 4,000.
لا راحة للحسود.
Ẹ jẹ́ máa ẹ lọ kì í bọ́wọ́ oníkèéta kò ní nísìnyí tí èkó láyé ọ̀sọ́ tó lè dà ebi ẹ̀rọ jẹ ẹ̀rọ jẹ sàgbà kan ọ̀gbọ̀n sí pèlè nílé ìkọjá yóò sì ní gbà nígbà wọn náà ń bọ̀ ilé wọn sí ìjà omi ìṣẹ̀ tó jága wọn wọn fọlá yìí tiẹ̀ pé ẹ kàn án ìjà wọn náà wọn tún fi ń parí bẹ́ẹ̀. Ẹ mú lọ lébẹ̀ ẹni bẹ́ẹ̀ ni ẹni tí bá ń dìtẹ̀ ẹ̀yẹ máa wòran ẹ máa wá fọlá wòran tẹ́ wòran ẹ máa fi bẹ̀rẹ̀ Ọlọ́run sì dá Ọlọ́run tí wọ́n bá ń kẹ́ wọ́n pẹ́ níjọ́ tí dáwà kó la wà, níjọ́ tí mọ wá kó la wà, níjọ́ tí ètò wa bá ti ṣètò ayé kó la wà. Nígbà táwọn bẹ́ẹ̀ mú oyún ta ló ń gbé ọlọ́ bá dáyé sí láyé ládé kò sí nígbà wọn láti gbé nǹkan wa bọ̀. Ìwọ àlàyé o, ayé ni wọ́n lọ yìí o, ọ̀sẹ̀ o kí ni o, ayé ni wọ́n lọ yìí o, ẹ̀rù olówó lọ sí o, ayé ni wọ́n lọ yìí o, wọ́n máa lé òní bá o, ayé ni wọ́n lọ yìí o, bó o ti ń fa ọwọ́ yọmọ kan yọmọ tó rà dáa. Sẹ́wárí pẹ́ni tí ò sí lọ́mù Òun lọ́wọ́ síra rẹ̀ jùlọ yìí. Ẹ̀rọ kò jẹ́ mọ́ ìmọ̀ àbá ti dé o. Àwọn retí àlejò wa. A sì ti ráwọn oníṣẹ́ wọn. Ẹ̀yin tẹ́sí bá wa gbàlejò náà lè ẹ̀dùn wọn. Èmi nìkan wọn lè gbàlejò. Ọmọ wa wọ Ọlọ́run sùn. Ìwọ Ọlọ́run tí mo fẹ́ ní ìdí ìfẹ́ ní. Àmọ́ ẹ̀yin Ọlọ́run náà kúkú rí mi. Ó rí ọ. Ìwọ ń bẹ òní kankan. Àwọn tí wọ́n ń tì ó sì lọ́kadà di méjì. Wọ́n wá jíṣẹ́ owó fún ìwọ òsì ní kankan. Àwọn ẹ̀yìn Ọlọ́run rí ọ. Wọ́n wá jíṣẹ́ taxi fún ìyá àdùnwọ́n kiri. Ibi tí ìjòkó sí àwọn ìwà gbówó nìyà náà ni. Gbogbo lọ́rí ló sì fẹsẹ̀ túká. Kọ́lẹ̀ wò ní táyà. Ọ̀rọ̀ bẹ́lọ̀ ni. Wọ́n máa ní bẹ́lọ̀ sí ẹ̀nà bọ̀rọ̀ jọra wọn. Ànábì náà bẹ́lọ̀ ni.
صلى الله عليه وسلم.
Ààrẹ Yorùbá ló máa.
صلى الله عليه وسلم.
Kọ̀tẹ́ mi lọ́mọ.
صلى الله عليه وسلم.
Ìbẹ̀ lọ́wọ́. Bọ́ọ̀lù rẹ̀ ọba yẹ ọwọ́ náà bẹ́lọ̀. Ìgbésí ayé rẹ̀ bí ọba yẹ ọwọ́ náà bẹ́lọ̀. Àti jẹ́ àti mú rẹ̀ tí ọba pé kí òsèré ní ọwọ́ náà bẹ́lọ̀. Ọwọ́ ọmọ rẹ̀ kò yòrò bẹ́lọ̀. Ìbẹ̀rẹ̀ náà Zakariya.
عليه الصلاة والسلام.
Ànábì Zakariya. Ọmọ ní òtítì bí. Tòun ti bẹ́ẹ̀ kọ̀ bá lóyè. Ìwà ń sọ ọmọ òun lòun fẹ́ wọ́n bá kò mú lọ́mọ dáadáa. Ọlọ́run ti gbé mú fún ọ. Ìwọ Ọlọ́run kò mí lọ́mọ, àmọ́ bá fún mi lọ́mọ. Èmi fẹ́ wà yíyá ààyè ọmọ ilé kò fún mi Ọlọ́run. Ọlọ́run ìdálọ́wọ́. Ọmọ ní wọ́n irú ọmọ tí ì fẹ́. Yàrá tó ní.
يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا.
Á orí yàrá tó ní. Ọmọ tí wọ́n fẹ́ ìwọ Ọlọ́run. Èyí tí ó jogún mi. Wọ́n ní jogún kí ni sọ́kọ́lé kalẹ̀ ní àbó ní fídíò àbó ní mọ́tò. Yàrá tó ní ayé nínú púpọ̀ tí ó jogún mi pẹ̀lú kóun náà dànù Ọlọ́run. Kò tó wá dájú.
ويرث من آل يعقوب.
Ó ní ìwọ Ọlọ́run ọmọ tí ìfẹ́ gbogbo mi. Ó tún jogún nù dídí ànábì Yakubu. Àjogún tó bá dá ara rẹ̀ lọ́pàá sí kan. Wọ́n gbé ẹ̀kẹ́ ní irú mọ́tò wọlé wọ́n àti ẹ̀kọ́ ìgbẹ́ rẹ̀. Wọ́n á nájú mú. Irú mọ́tò wọn gbónú. Wọ́n á nájú wọ́n á yàgò wọlé. Ìtẹ́ ìdí pẹ̀lú rí. Owó kò rí yọ̀ yìí. Ọlọ́run ìdá Sàkàríyà lóhùn, ànábì Sàkàríyà Ọlọ́run ìdá lóhùn. Ẹni wọ́n sọ owó ọmọ òun fẹ́. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sun ọmọ yẹn bẹ́ẹ̀ lẹ́sìn dání ẹ̀rọ ọmọ tó wù jẹ́ ẹ̀yin omi sẹ́wọ̀n bá wọ̀ ọkùnrin àwọn oníṣòwò ẹ̀yin tó níṣòwò nígbà tí wọ́n rẹ̀ lọ́rẹ̀ níṣòwò náà lápọ̀ Ọlọ́run ọmọ alábẹ́ sọ ìfún ẹ̀kọ́ àárẹ̀ kan lápọ̀ Ọlọ́run ọmọ alábẹ́ ẹ̀rí ọkùnrin yóò ti máa gómi wọn ẹ̀sìn rẹ̀ agbábọ̀ tó ṣe ẹni sùúrù àmọ̀ bẹ́ẹ̀ yá sí Ọlọ́run tẹ̀wọ́ bá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ́run wọ́n lọ́run lọ́mọ tí ń fẹ́ lọ́mọ báyìí lápọ̀ Ọlọ́run wọ́n sì kọ́kùnrin ni wọ́n lọ́run ṣe báyìí mọ̀ fẹ́ báyìí kọ́kùnrin ni wọ́n lọ́run ṣe báyìí mọ̀ fẹ́ dàní àdáadáa àwọn onídàá ní
يرثني.
ọmọ tí ó jọ fún mi Ọlọ́run ọkùnrin mọ̀ fẹ́.
ويرث من آل يعقوب.
Wọ́n lè ṣe lóbi ní á ó tún jogún nù kílẹ̀ ànábì Yakuba àti gbogbo ọmọ méjèèjì àti ànábì Yakubu wí ànábì Ọlọ́run ló mú wọn. Ẹ wo bí wọ́n fowó béèrè orí. Ọlọ́run wọlé abẹ́ ti dá kékeré ìjẹ́ kọ̀ọ̀kan ní fẹ́ wọ́n Ọlọ́run àti náà Ọlọ́run ṣe fún wa.
آمين.
Kò sí tó jẹ́ dákẹ́jẹ́ bá kùránù ẹ̀ lọ. Yàrá tó ní.
يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا.
Ọlọ́run wọ́n bá ń sọ wọn náà ní ọmọ tá a rí tí inú máa ń dùn. Ọmọ tí ọmọ wò lọ́kàn pé alhamdulilayi ọmọ mi ló dé. Ọmọ mi òun dáná àwọn ọlọ́pàá dé. Kálukú bí ẹ má sá ẹ má sá. Kọ́sọ́mọ̀ bẹ́ẹ̀ láti gbọ́ ọ̀dọ́ ẹ wọ́n lọ. Wọn náà bá wọlé wọn ká ń bọ̀ sí lọ́wọ́ àti ìyàwó akú ẹkú pẹ̀lú dáadáa. Bí ṣe ṣe fọ́mọ tó wọn nìkan. Alága kí ẹ sọ fún sí. Ọdún 5 ni òun lọ wọlé eléyìí fún ọwọ́ ẹ̀ ọba jẹ́ kórìí.
يرثني ويرث من آل يعقوب.
Wọ́n yà lè ọ̀rọ̀ bí rọ̀ bí yá.
واجعله ربي رضيا.
Ọlọ́run wọn bá sọ wọn lọ́wọ́ dáa kí ló máa dùn. Owó yìí wọ́n àná fẹ̀rẹ̀ pẹ̀rẹ̀. Ọ̀rọ̀ wáyé ní khiftu lil mawaliya min wara'i wa kanat imra'ati aqiran.
وإني خفت الموالي من ورائي.
Ìjọ sáré ọmọ rẹ tó bí ìjọ sáré ẹ̀. Adama ìjọ sáré ọmọ rẹ. Ìjọ sáré ọmọ rẹ. Lukman nílẹ̀ rẹ̀, Bashiru nílẹ̀ rẹ̀, Abdulsamad nílẹ̀ rẹ̀, mẹ́ta nù ìjọ wá sáré wọn. Àwọn ìyá wọn wọ́n ti jí ọ̀dà náà sáré tán ọmọ lọ sùn ọwọ́ ẹ̀ wọn ọlọ́sọ wọn láàrin ìlà ìlà ní Ọlọ́run dá ìsàn padà máa wọ bẹ́ẹ̀ báwo wá kọ́ ìtàn jẹ́ àgbẹ̀ tí ó pèsè nìkẹ́ni ìjọba gbé kalẹ̀ sẹ́rí ẹ̀yìn àti ọlọ́run ẹ̀dá tẹ̀lé ẹ̀fọ́ wọn tí àwọn alájẹ́ lọ síbẹ̀ ẹ̀yìn ẹ̀yìn nílà lọ́dọ̀ wọ́n ti sẹ́sẹ́ ti pàǹdà Wọ́n ti mọ̀ pé tọ́jú àwọn. Yàrá ní wọ́n yàrá ní áàlì Yakubu.
يرثني ويرث من آل يعقوب.
Wàjáde rọ̀bì rọ̀bì yá.
واجعله ربي رضيا.
Adéwálé o. Àbí kí ni ojú ọ̀? Ẹ̀rọ kan máa gbé sọ̀rọ̀ àánà
والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا سبحان الله والحمد لله.
Ẹ̀yin gbogbo jama lórí àbájíbá. Ẹ̀yin jama ẹ̀rọ kan ní àwọn ọmọ àgbọ̀n.
الله أكبر.
Mo sì fẹ́ di Ọlọ́run dáadáa ni.
الله أكبر.
Ẹ tó pèlè ẹ̀kan sí.
الله أكبر.
Èèyàn ńlá lóde yìí. Sínétọ̀ wa ní Saleh Mustapha Turaki.
أكرمكم الله.
Ẹ máa wá wo Ọlọ́run. Àkọ́kọ́ wá àwọn akọ́ yìí.
أكرمكم الله.
Wọ́n ti wá, wọ́n ti wá. Ẹ dákun, ẹ farabalẹ̀. Ẹ bá ti ń tí wọn lójú wọn máa pariwo. Ẹ dákun, ẹ jókòó, ẹ jókòó tẹ̀tẹ̀lẹ̀. Ẹ dákun. Adókòó yìí, adókòó yìí. Àpò ọmọ mi. Bàbá wa sọ̀rọ̀ sáré òkúta bàbá wọn jòkó yìí.
أكرمكم الله.
Wọ́n wá gbọ́ Kùránù. Gbogbo wá sí wọ́n ti lọ. Kọ́dà kò kẹ́ tí wọ́n lọ, wọ́n lu àdí. Wọ́n lu àdí bẹ́ẹ̀.
أكرمكم الله.
Wọ́n lọ gbogbo wá sí lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Báwọn ọlọ́lá ti ṣe ọlọ́lá tó bá ń understand Ọlọ́run. Ọlọ́lá tó bá gbọ́ Ọlọ́run yìí. Nígbà tí èsì ṣe kékeré ní wọn ọmọ àlùkùránù làwọn náà.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ bá wọn tọrọ mẹ́tọrọ máa rẹ̀. Ọ̀rọ̀ àti Zakari ìyá rẹ̀ gbọ́lọ́wọ́ ni.
أكرمكم الله.
Àwọn akéde parí ẹ̀wọ̀n ìsìn láwọn sádọ́ àwọn ọlọ́lá wa. Àdébí Zakari wọ́n lọ.
يرثني ويرث من آل يعقوب.
Wọ́n yà ní rọ̀bì rọ̀bì yá.
واجعله ربي رضيا.
Bàbá tọrọ ọmọ ọlọ́wọ́ ìdá ló ń pè mọ́ fún ọ. Ìyàwó rẹ̀ ti tó, òun náà ti di kẹ́kẹ́kẹ́kẹ́. Ó ní wọ́n lọ ọmọ tí ń fẹ́.
يرثني.
Ọmọ tí ó jogún ìnáwó Zakariya, irú ọmọ bẹ́ẹ̀ ní fẹ́. Wọ́n ní irú ogún kò gbàjẹ́ sí pé wọ́n jogún ilé yóò jogún mọ́tò fún un. Ayé ìnù púpọ̀ èyí tó bá fún ìwọ lọ kó wọn jà níbi ọlọ. Kí ló tó wá wí?
ويرث من آل يعقوب.
Ọmọ bàbá tó mọ̀ mi kó tó jogún nù nílé ànábì àbúrò wọ́n lè ṣe àṣà máa fi dáadáa máa fi dáadáa nìkan àtúnfẹ́ lọ́wọ́ pé ẹ̀gbọ́n náà. O ti ṣe sáré òṣàfà ní ọ̀sán sàmọ́tì náà bẹ́ẹ̀ ọkọ̀ jẹ̀bi àjogún kan rí. Àmọ́ ọmọ ọmọ mi gan àmọ́ ó bí tó 21 sí tó dé láyé ọkùnrin ọmọ náà ti tó ìwọ́n tó ọba bùn tí gbogbo wọn jẹ́ èèyàn ó ti dalẹ́ náà kì í dalẹ́.
يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا.
Bọ́lá wà ọmọ náà bọ́lá wà bùnmi tán bá ń sẹ́lẹ̀ rọ̀ bí yá ọmọ tí wọ́n máa wò tí lómi ọ máa dùn ọmọ rí náà ni ọkùnrin. Sakariya nígbà tó 100 ọdún lọ́dún tó lọ 120 years. Ọlọ́ni wọ́n wá sí kísà nínú fúlàní àfẹ́ bọ́ sí òkú nígbà wọ́n wá fẹ́ mú lọ́mọ asọ́nà ọmọ wo kàmí dáadáa ni ọmọ ìyá mi dáadáa ni ọmọ sí mọ́sàlú.
وزكريا.
Ọlọ́ni ẹ̀wọ̀ Sakariya.
إذ نادى ربه.
Ọmọ Sakariya fi ọlọ́mọ bẹ̀.
رب لا تذرني فردا.
Àná Sakariya wọ lọ́wọ́ látàzárí ní fàdán má jẹ́ jásùn má jẹ́ jásùn ìwọ lọ́wọ́ lásán yẹ kí lọ́ fọmọ sí kí lọ́ fẹ́ gbé tó lè fọmọ ọmọ pé wọ́n lọ́wọ́ mi Sakariya má jẹ́ jásùn torí wọ́n lọ́wọ́.
وأنت خير الوارثين.
Ọlọ́run fi orí ẹni tó jẹ gbogbo ayé Ọlọ́run ní wo sàtánà báyìí. Ìyàwó ó ti gbó gbogbo tí wọ́n gbé ìlànà òbí títà. Ìkàkà ni wọ́n wà lára wọn òbí. Ìkàkà ni wọ́n wà. Ẹ̀sìn wà sí Ọlọ́run, ẹ wà sí Ọlọ́run lára obìnrin ní máa bẹ mú díá. Yóò máa wùyàn níbí. Tábà ti dé bíbí méjì mẹ́ta tí ìfẹ́ wọn bá kírítíkà kò ní wùyàn mọ́ torí táwọn arájú mára wọn òun náà ti dàgbà. Ní ọ̀nà ìlú yìí wọn ọmọ àníyàn wo.
رب لا تذرني فردا وأنت خير الوارثين.
Ọlọ́run bí lórí tí ó jogún gbogbo nǹkan Ọlọ́run wa Ìgbẹ́lẹ̀ wọn fẹ́ dá.
فاستجبنا له.
Ọ̀sàdúrà náà ìgbẹ́lẹ̀ wọn kó àdúrà sàkà sẹ́ni tó sábà bàbá wa tọ̀rọ̀ yìí ọlọ́run gbàdúrà yìí.
فاستجبنا له.
Ọba jọ́nà òun ọba torí òun náà lọ́wọ́ bẹ̀rẹ̀ rà bí ọba tó sì kàlá yìí máa òun náà ló ti sẹ́ gbogbo tí wù yìí lẹ́tí tó kù ti di tí gbogbo ìyàmá wọ̀ yìí ọlọ́run sì kàlá.
فاستجبنا له.
Èmi ọlọ́run gbàdúrà sàkàyà.
ووهبنا له يحيى.
Wọ́n wá fún orí yàyà bí wọ́n lè ṣe ebi jẹ́ yàyà yàyà ọmọ tó yẹ àpò bí ìyá rẹ̀ wọ́n kò ìyá rẹ̀ ògbé ọmọ rí yàyà rẹ̀ kàlókè wọn yàyà ẹnì kò sì sọ ọlọ́run sọ yàyà wọn tọ̀.
أكرمكم الله.
Bàbá wọn lẹ́wọ̀n yàyà.
ووهبنا له يحيى.
Wọ́n borí yàyà bí.
وأصلحنا له زوجه.
Ẹ̀sìn kí mo sọ ọmọ ẹ̀yẹ wá sí. Ọlọ́run ní kí n tó ṣe bẹ́ẹ̀ wá àṣìlá hánà làwọn sẹ́wọ̀n yàwó. Ìyọ́nà mo wá tó yàwó ẹ̀sìn fún mi. Ìgbà àfàmì tó ti dirí gbòòrò wọn ní ogún pàdé. Gbogbo àwọn akẹ́kẹ́ tó gbọ́ wọn gbìyànjú bẹ́ẹ̀ sí pẹ́lẹ́ wọn gbogbo gbogbo padà. Àṣìlá hánà làwọn sẹ́wọ̀n yàwó mo tún yàwó ẹ̀sìn fún
وأصلحنا له زوجه.
Mo tún yàwó ẹ̀sìn fún.
إنهم كانوا يسارعون في الخيرات.
Ọlọ́run ní sẹ́jẹ̀ ń ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe tèmi bó ti ṣe sí wọn. Innahum kanu yusari'una fil khayrati.
إنهم كانوا يسارعون في الخيرات.
Ọlọ́run ọba ṣe nǹkan torí nǹkan ni o. Yìí máa ṣe nǹkan torí nǹkan ni. Ọlọ́run tí mo wò mọ́ wọn lá. Innahum ẹ̀rọ kọ àti ìyàwó Sàkà àti Ìṣá ìyàwó ẹ̀.
كانوا يسارعون في الخيرات.
Nǹkan tó ṣe Wọn a máa sára bá tètè lọ sí ibi dáadáa ibi orí. Ọlọ́run ọmọ yòó tẹ̀sí láyé ẹ̀yìn kan ọmọ mi mọ́. Ìsinmi sọ̀rọ̀ ṣe pé ọlọ́run ọmọ yòó tí wọ́n sì àwọn kan ọ̀nà tí omi ma ẹ̀sẹ̀ ẹ̀rọ yóò tí wọ́n fẹ́ ẹ̀ àti mọ́sà. Èmi mọ́ wá báyìí tí mo sọ pé àwọn lọ. Ọlọ́run ọmọ yẹn jẹun lọ́dọ̀ wọn máa wẹ̀ ní. Èmi bẹ ní àgbẹ̀ kò sí ní wọ́n pèlè náà pẹ̀tọ̀ tùràkì ti gbóúnjẹ wálé o. Èmi náà wá tẹ́sítì wọn. Adúgbò ẹ̀rọ. Wọ́n jẹ́ nìkan tí wọ́n sun àwọn méjèèjì.
ويدعوننا رغبا ورهبا.
Wọ́n ìyàwó dàda ara bàbá wà á ọlọ́run tí mo tún wò wọ́n dà tí wọ́n bá ń bẹ ìbí ọlọ́run tó wà sí ẹ̀wọ̀.
رغبا.
Ẹ̀rọ tó wà bá kú bọ̀lọ̀
ورهبا.
Wọ́n jà pásán, wọ́n jà pásán wọ́n wá lọ́lọ́ ọlọ́ yìí ti ká ọwọ́ kó owó kéṣẹ́ ti dání jagunjagun kòtò ọ̀run akámára ọwọ́ àwọn gbogbo ẹ̀kú náà ọlọ́run sẹ́ ọwọ́ àwọn ẹ̀sùn àkókò ìkànnì ọbẹ̀ tó kìí sóbì ọwọ́ àná ọbẹ̀ yìí ní wọ́n àwọn jagunjagun ẹwẹ́ ní ọlọ́run yálàtì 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 ẹ̀yìn ọlọ́run pé ọlọ́run.
ويدعوننا رغبا ورهبا.
Ẹni ní fún ọlọ́run tó fi bọ́ lọ́wọ́ ẹ̀ ọlọ́run ọba ò tí ì dá lówó àti wàá tó òfin gbà tó lè. Òun ní sùfù yìí nígbà wọn náà wò ní mi ó tún wá bọ́ sí òwò ó ní mo ti jáde kó fi yọ ọlọ́run ní ti dá lówó láti wá gbọ́ tó lóhùn pèmí tó tún wò kàmí ọlọ́run yẹ kí ọlọ́run ní ọlọ́run bàbá wọ̀ lábẹ́.
ويدعوننا رغبا ورهبا.
Ọlọ́run tó yíwọ́n náà wà ẹlẹ́kẹ̀kẹ́ alọ́run wà ní gbogbo wọn láti fi wọ́n yà.
وكانوا لنا خاشعين.
Wọ́n jẹ́ nìkan àtọ́kọ̀ àti ìyàwó wọ́n jẹ́ nìkan tó ti ẹni ẹ̀fọ́ ìyàwó ọlọ́run ni wọ́n bẹ̀rù àwọn ọlọ́run púpọ̀ ọlọ́run bá máa wò kàmọ́ ìlà tó ṣe tí ó ṣe. Wọ́n náà ní tọ́lọ́run wò mọ́ra ṣé tọ́lọ́run bá ṣe ẹni ò ní pé wọ́n sì sí òun ní bí a ti ń lọ kí ọba ọ̀tọ̀ àti tó dé.
أكرمكم الله.
Bima shi'ta kana wa in lam asha wa ma shi'tu in lam tasha lam yakun.
ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم يكن لم تشاء.
Ma shi'ta kana wa in lam asha. Nítorí ọlọ́run bá fẹ́ ìní sí. Wa in lam asha bọ́dà bá wọ́n bá fẹ́ ìyàbá fẹ́ gbé ìgbésí ló gbèsè. Ẹni bá fẹ́ yàn ló yàn. Bẹ́ẹ̀ wọ̀ bá bẹ́ẹ̀ kìtẹ̀ nígbà wọn lọ́wọ́ àti nínú ni. Má ṣe ìtàgá nítorí ọlọ́run bá fẹ́ ní sí. Wa in lam asha bọ́dà bá wọ̀ bá fẹ́. Kí ló tó wá má ṣe ìtúrú in lam tasha lam yakun.
وما شئت إن لم تشاء لم يكن.
Bàbá ṣe ìtù bàbá wa ń fẹ́ ìkankan sẹ́ pé afẹ́ká rí báyìí, afẹ́ká dà báyìí, afẹ́ká máa bọ̀ kí ọmọ ọ̀rọ̀, afẹ́ká ní wọ́n máa tọrọ, afẹ́ká máa pàṣẹ, káyọ̀ sì máa pàṣẹ náà lò. In lam tasha lam yakun.
وما شئت إن لم تشاء لم يكن. وما شئت إن لم تشاء لم يكن.
Bàbá tó yìí tó bá yàrá yìí, á kì í bá tiẹ̀ fún yìí. Gbogbo tẹ̀ ń bá fẹ́, ọlọ́run máa ṣe fún yìí.
آمين.
Ọlá àyà sílẹ̀ lára wọn jáde. Ọlá bàbá Tẹ̀ tara wọn jáde.
Àmín.
Ọlá gbogbo tí ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ àdáwà tẹ̀ ta lọ ẹ̀ tẹ̀ wò.
Àmín.
Ìgbẹ́ bá fẹ́ wọ́n gbé nǹkan sínú gbèsè.
يا صالح مصطفى، يا نور مكرمة، لك السماحة والإحسان والكرم.
Wọ́n wọ́n sọ nítorí wọ́n sọ lókè lókè ọmọ wa wo ọmọ wo sílẹ̀ sọ̀rọ̀ yìí ló tó yìí.
يا صالح مصطفى.
Sáré Musa fún ọmọ wa yìí.
يا نور مكرمة.
Ọjà alẹ́ kà ó sì dá lé yà.
لك السماحة والإحسان والكرم. لك السماحة والإحسان والكرم. يا صالح مصطفى.
Ọmọ ìjọba àwọn ọlọ́nà dà.
يا نور مكرمة.
Ọlọ́run sàwọn ọmọ tiwa náà lásàájú.
يا صالح مصطفى، يا نور مكرمة. لك السماحة والإحسان والكرم. لك السماحة والإحسان والكرم.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ní yọwọ́ lọ́wọ́ yìí sá.
آمين.
Ọlọ́run ò sì ní dojú ọlá yìí dé.
آمين.
Ọlá kùránù àfi.
آمين.
Gbogbo bí ẹ bá wà, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
آمين.
Bẹ́ẹ̀ bá náwó sí ìkan, Ọlọ́run fi lé yín lọ́wọ́.
آمين.
Bẹ́ẹ̀ bá fọkàn owó gẹ́gẹ́, Ọlọ́run fi fún ọ.
آمين.
Ọlá gbogbo ọmọ mùsùlùmí ti bẹ́ yà yìí.
آمين.
Ọlọ́run ti fún yín.
آمين.
Ṣé afẹ́kẹ́ bá tíyà? Gbogbo wa ṣé ẹ bá wa sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ̀yin jàmá, ṣé kọ́ sọ̀rọ̀ àbí kọ́ sọ̀rọ̀? Ṣé kọ́ sọ̀rọ̀? Ọ̀dà ìbọ̀, ẹ̀yin yà yín, ṣé kí ṣé bàbá wa sọ̀rọ̀? Ẹ̀yin ọ̀rọ̀ mi nǹkan. Ṣé ìyẹn bá wa gbé èmi náà? Ẹ bẹ̀sẹ̀ mi náà wọ. Ẹ náà gbé. Sínétọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Àti àwọn ọmọ náà kọ́ sọ̀rọ̀. Ẹ tó lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. تكبير، تكبير، تكبير. Mo kọ́kọ́ fẹ́ kí bàbá wa, bàbá gbogbo wa ní ìlú Ìlọrin.
شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Mo wá fẹ́ parí kíkí mi lórí àwọn ẹni tí wọ́n ń darí wa, torí wọ́n ní tẹ́ bá ní olórí, tẹ́ bá ṣàdúrà fún, gbogbo nǹkan tó bá ṣe, tó bá jẹ́ ti dáadáa ní dáadáa bàbá yín, tó bá dẹ̀ jẹ́ ti aburú, aburú yẹn ló máa bá wa. So lórí yẹn la máa fi ṣàdúrà fún gómìnà wa, ìpele kọ́lọ́run máa darí wọn, kó máa ṣe dáadáa fún wa, torí tó bá ṣe dáadáa, gbogbo wa ló máa kárí. So a fi yẹn fi kí gómìnà wa yẹn fi ṣàdúrà fún wọn. Wọ́n wá fẹ́ darí kíkí mi lórí gbogbo àwọn bàbá wa tó ti tẹ ilẹ̀ yìí káwa tó dé, wọ́n lè ti ṣàdúrà fún wa wípé ní kọ́lọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn. Àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn sheikh wa tí lójoojúmọ́ ni wọ́n gbìyànjú tí wọ́n ń ṣe àdúrà fún wa, wọ́n kọ́ wa ní kéwú láti tẹ̀lé. A máa fi kí gbogbo wọn láti ọ̀dọ̀ sheikh wa Buhari Musa Ajito. Nígbà míì tí bá gbọ́ ohùn wọn, wọ́n wà lára àwọn àfáà tí mo mọ̀ pé wọ́n kì í lo ọ̀rọ̀ pé ní wọ́n fẹ́, wọ́n máa ń sọ bó ṣe rí ni. Ó wà lára àwọn nǹkan tó jẹ́ kí n fi fẹ́ràn wọn gan. Kò bá tiẹ̀ korò, wọ́n máa sọ fún ẹ bó ṣe yẹ kó rí. Mo fi yẹn kí gbogbo jẹ̀máà wa, jẹ̀máà, assalamu alaikum. Ẹ̀lẹ́kú Ramadan, Ramadan Kareem. Wíwá tí mo wá lẹ́yìn, ó ṣe àkọ́kọ́ mi yìí. Mo ní kẹ́mi náà wá fi ara fi jókòó tí àwọn brothers and sisters mi ní Islam, káwa náà gbọ́ wá sí àti tafsir Ramadan. Torí kò ń ṣe gbogbo bàdá máa ń ní ọ̀fẹ́ oṣù Ramadan yìí. Tó bá yẹ pé káwa ṣe fẹ́ ni, àbá ní Irú ìjókòó yìí kápọ̀ máa ṣe lọ títí tí ayé á fi parẹ́, nítorí ó máa mú ìfẹ́ wá, ó máa tún fún wa ní àyè láti fi ẹ̀kọ́ tá a mọ̀ tẹ́lẹ̀, ká tó fi kọ́ kéwú, ká tó fi kọ́ ẹ̀dẹ̀. Gbogbo wa tá a wà ní Kwara lẹ́yìn, à ń rí pé ní ó sì nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara tí kò ṣẹlẹ̀ rí, òun ni ọ̀rọ̀ insecurity. Ká lè máa wọ pé nítorí àwa wà ní Kwara Central, kò kàn wá, ó kàn wá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní Kwara North àbí Kwara South, àwa ló ṣẹlẹ̀ sí, nítorí Ọlọ́run fún wa ní advantage, àbí Ọlọ́run ṣe Kwara ní ìyàtọ̀ sí àwọn states tó kù. Ní bíbá yìí, gbogbo wa la tọ́ mọ́ra wa. Àkọ́kọ́, Islam ti mú gbogbo wa yọmọ ìyá. Nígbà míì, a máa kéwú lọ́dọ̀ àfà kan, àbí wọ́n á ní ìmọ̀kọ́ bàbá ẹ̀ kéwú, ìmọ̀kọ́ ìyá kéwú. A lè ń fẹ́ra wa, à ń fẹ́ ọmọ Kwara North, ọmọ Kwara North ń fẹ́ ọmọ Kwara South, ọmọ Kwara South ń fẹ́ ọmọ Kwara Central. Gbogbo wa ti di ọmọ ìyá. Nídìí yẹn ni màá fi ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara South àbí Kwara North, ó kàn wá. A máa máa bẹ Ọlọ́run kí irú ìṣẹ̀lẹ̀ yìí kó má wá sáyé mọ́.
Àmín.
Torí ìfọkànbalẹ̀ wa ní state yìí, òun ló máa gbé wa ga. A dẹ̀ ń bẹ Ọlọ́run pé ní gbogbo fìtínà, àwọn ẹni tó ń ṣe fìtínà rẹ̀, kọ́lọ́run bá wa tó náà ṣe wọn. Ó lè má dá wa padà sí irú eléyìí mọ́. Níbi bẹ́ẹ̀ ni màá tún fẹ́ ká rántí àwọn bàbá wa tí kò tí pẹ́ tó ẹ̀ṣẹ̀ fi wálẹ̀. Àwọn ní Chief Imam Muhammad Bashir Sọlẹ̀. Kò pẹ́ gan náà, Professor Badmus. Tẹ́ bá mọ nǹkan tí ó fi wálẹ̀ nínú ẹ̀sìn Islam, a lágbára láti sọ pé ní why Ọlọ́run tó kádàrá wọn, Ọlọ́run tún mú nǹkan ẹ̀ lọ. Bàbá máa bẹ Ọlọ́run pé ní kó fún wọn ní àjẹlẹ́sùn fìdá. Àwọn akadẹ̀ ìwà láyé, kọ́lọ́run túbọ̀ àṣírí fún wa. Àwọn Haúsá máa ń sọ pé ní Allah isa gama lafiya, Allah isa mu cika da imani. A máa túbọ̀ máa kàn sí iṣẹ́ àwọn àmọ́ bá ṣe máa ń connect mọ́ra wa. Tí bá tiẹ̀ wá fún tọ́sí, èmi àti wọn mọ bí tá bá amọ́bíta ti fi sí. Tó mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ìṣẹ́ bàbá lálejò pé ní gbogbo ìbéèrè yín ní oṣù Ramadan yìí àti ìparí Ramadan yìí, kọ́lọ̀ ṣe é ṣe fún yín.
Àmín.
Nǹkan tí àwọn ṣẹ́ẹ̀kì sọ lẹ́ẹ̀kan, àdúrà tèmi ni kọ́lọ́run tún gbé yín ga ju èmi lọ́kọ náà.
Àmín.
Àwọn ikọ̀ wo pé ní à ń fẹ́ kí ọmọ wa rí bí sáré mùsàbà, àdúrà ní pé kọ́lọ́run tẹ̀lé kí ọmọ tí kó tún ju tèmi lọ.
Àmín.
Àwọn àtàlẹ̀ wá kí yìí, kọ́lọ́run dẹ̀ gbàdúrà wa àti èrò ọkàn wa. Ẹ ṣeun gan.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ tún wí ẹlẹ́ẹ̀kejì. Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́wọ́ dá wa lóhùn. Wọ́n jẹ́ gẹ́gẹ́ afẹ́kẹ́ Fátíà. Gbogbo wa yìí. Fátíà tá a bá dájọ́ fẹ́ nìkan, ó ti tó. Ọlọ́run.
Allah.
Àlejò wọlé lẹ́yìn. Bàbá wa tura ní. Sẹ́nitọ̀ Salih Mustapha. Àwọn ìlú lọ́wọ́ yìí. Àfimọ́lé wọlọ́. Báwa tọ́jú wọn.
Àmín.
Báwa mójútó gbogbo tó sọ̀rọ̀ àǹtí wọn.
Àmín. Àmín.
Ẹjá tẹ̀wọ́ bí Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Bàbá wa ìmọ̀ àgbà. Prọfẹ̀sọ̀ Dáre Badmus. Gbogbo àwọn kọ̀ọ̀kan báyìí kan gbẹ́gbẹ́ gbọ́dọ̀. Déédéé ní òkú tí a sì tẹ̀lé náà. Bismillahir Rahmanir
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo àwọn jàǹkàjàǹkà fà àwọn bàbá wa. Wọ́n tún tọ́ fún gbogbo wa lẹ́nu tọ́lọ̀ tọ́lọ̀ lọ́wọ́ ìkàlẹ̀. Dákun Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá yá àgbọ̀n fún àdébà Muhammad.
آمين.
Bismillahir Rahmanir
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èmi àti ẹ̀ náà ń dọ̀kadà ní símọ́.
Àwọn kan ṣàdúrà fún ìjọba ìmọ̀ bẹ ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan ìwé ìlọ́ta bá wọ́n ti jẹ́ ti wọ́n yá.
آمين.
Wọ́n forí wa kó tó pa wá.
Àmín.
Wọ́n yọ́nú sí wa kó tó pa wá.
Àmín.
Wọ́n gbàgbọ́ wa kó tó pa wá.
Àmín.
Wọ́n jẹ́ àwọn kúndé kú Ọlọ́run.
Àmín.
Wọ́n jẹ́ wọ́n tọrọ fún wa gbẹ.
Àmín.
Bisimilayi ká kúrò láwọ Ọlọ́run tó bẹ̀ bá sínú sàárè wà lè wà má jẹ́ àkájú lọ wa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
A ti kún fáyà kún mẹ́jẹ̀jọ. Kún fáyà kún mẹ́jẹ̀jọ. Òun la fẹ́ kí. A ti kún fáyà kún mẹ́jẹ̀jọ. Kọ́lọ́wọ́ wọlé àìsí wa rẹ̀. Gbogbo wọn mọ̀ lọ rí. Ẹ farabalẹ̀ jẹ́mọ́, ẹ farabalẹ̀. Kún fáyà kún mẹ́jẹ̀jọ la fẹ́ kí. Ọlọ́run gbàdúrà tiẹ̀, Ọlọ́run kọ́ gbà tèmi, Ọlọ́run kọ́ gbà tàwọn àlejò wa. Nígbà àwọn ẹgbẹ́ wájú kan bá wa.
آمين.
Tọ́lọ́ bá ṣe fọ́gà, Ọlọ́run wa ní káàkiri àwọn ọmọ sẹ́yìn.
Àmín.
Àwọn àṣàbí náà, Ọlọ́run kọ́ káàkiri àwọn.
Àmín.
Kí kó fáyà kún mẹ́jẹ̀jọ ká máa lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ máa dà níyà, ẹ dà.
بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض، وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Wọ́n wá ní ọlọ́wọ́.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Ọlọ́run má dà wọlé rù.
قال كذلك الله يخلق ما يشاء.
Ọlọ́run má dojú tì wá.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إن مثل عيسى عند الله كمثل آدم، خلقه من تراب ثم قال له كن فيكون.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ló ké.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
Ẹlẹ́kẹ̀ẹ́rin ló ké.
ما كان لله أن يتخذ من ولد سبحانه. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹlẹ́ẹ̀karùn ló ké.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ẹlẹ́ẹ̀kẹfà ló ké.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹlẹ́ẹ̀keje ló ké.
هو الذي يحيي ويميت، فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹ wá pariwo pé àmín.
آمين.
Salatu rabbi wa salamuhu.
صلاة ربي وسلامه على.